Wáyé tó ṣe tán. Torí ẹ̀ mọ́jú ni. Bẹ́ẹ̀ni, ká ní kò ṣe pé dáàdì tó sọ fún yín pé kí n má ṣe bẹ́ẹ̀ tèmi láláriwo, ẹ̀yin kẹ̀ níbo. Ẹ lọ jókòó kí n jọ fún yín.
Like an hour ago, sir. Láti mechanic pè mí pé àwọn ti parí ẹ̀ mọ́ pé
Tó ti wá dọ̀tí, ó ti help wọn náà.
kò sí mọ́ sir.
Sí change lọ́wọ́ ẹ̀. Don't worry, jẹ́ kí n wọlé ń sìn. Máa ṣe wọ́n fún ẹ. Weekend láwà bí wàá fi lọ́mọge.
Kí ló ṣe fún torí ẹ̀?
Ẹ kí ló dé?
Lọ́lá, omi, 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 láti lọ́lá ni, lọ́lá ni, ojú ló ṣubú, ojú ló ṣubú ni, lọ́lá, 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 please now, lọ́lá, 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 omi, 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 lọ́lá, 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 please now, lọ́lá, ah, lọ́lá, please now, lọ́lá, please, lọ́lá, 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 blow it, blow it, lọ́lá, lọ́lá, please, please, daddy.
Lọ́la, hey, wake up. Ẹ bá mi mú ẹ mú dání. Ẹ mú dání. Mo ń bọ̀. Kúrò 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 kúrò.
Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi sì ni pé Lọ́lá ti kú?
Rárá, kò kú. Ó lọ sọ́jà, ó fẹ́ bẹ̀rẹ̀ aṣọ tó máa fi lọ́lé ọdún iléyá wa.
Gbẹ́nu ẹ sọ̀hún, ò tiẹ̀ mọ̀rọ̀ sọ rárá, bó ṣe rí gan-an lọ̀rọ̀ ẹnu ẹ ṣe rí.
Ẹ ó ti tó. Kí ni ìṣòro ẹ̀yin méjèèjì? Nǹkan tí bàbá olóko ọmọ ọlọ́mọ fi ń sunkún, òun ni àparò ẹ̀yin méjèèjì fi ń rẹ́rìn-ín bíbá. Kí ni ìṣòro yín náà?
Ṣé kò ń ṣe pé àǹtí Lọ́lá lóyún tó fi ṣe ń tó fi wá kú?
Ẹ ṣọ́kí mo sọ fẹ́ kókó máa dá sọ̀rọ̀ tá a bá sọ ní rúùmù yìí mọ́. Ó ṣẹ́yún ni. À ń lé wọn nígbà ìwọ tún ré sáwò. Kí ni ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o.
Ẹ wò, èyí tá à ń sọ látàárọ̀ ó dùn ún. Báwo gan-an la ṣe fẹ́ lọ kí bàbá ọmọ yìí nílé?
Ah ah, ẹ ṣe ní rònú báyìí. Ọmọ kan ṣoṣo tí bàbá yẹn bí, ó fòṣànlẹ̀ òkú. Ẹ wá ní ká kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ká lókì. Ipò wọlé fẹ́ ká fi bàbá yẹn sí?
Ẹ wò, kò sí nǹkan tá a máa ṣe ju pé a máa lọ kí wọn ni. Ká mú fóònù ká pa àwọn ọ̀rẹ́ wa tó kù ká lọ ká jọ lọ ká lọ kí bàbá yẹn ni.
Èmi ò ní lọ o. Mi ò ní lọ.
Ìwọ ṣe lágídí báyìí náà.
Mi ò lọ sẹ́. Agídí ẹ̀ ti pọ̀ jù.
Ó ṣe mo dúpẹ́ rẹ mi. À ní firú ẹ̀ gbà ọ́. Kí ni a fẹ́ bọ́ lọ́hùn ṣe? Àṣà nìdọ́lọ́hùn lẹ́bi. Wọ́n dẹ̀ ní ojú ẹni là á máa kó sùn. Ojú tó bá máa bá ní kalẹ̀ kì í tààrọ̀ ṣépin. Èmi náà ti gbà fún Ọlọ́run, mo ti gbà pé bó ṣe yan ti ẹni yẹn. Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you so much. All right. Thank you. Bọ̀sún.
Ọ̀rẹ́ mi,
Kú jókòó.
nígbà tí mo gbóyà mí lẹ́nu, ah ah, báwo ló ṣe ṣẹlẹ̀ gangan náà?
Ọ̀rọ̀ ń bá rò kí n rò fọ́, ẹ̀fọ́ ń bá rò kí n jẹ̀fọ́. Mi ò rí irú ẹ̀rí láyé mi. Ọmọ mi ò ṣàárẹ̀, nǹkan kan ṣe. Ó kù bí ijọ́ mélòó kan fún birthday. Ní tèmi àti ẹ̀ ń fà ní pé kí n fún òun lówó tó pọ̀, òun fẹ́ ṣe birthday yẹn gidi gan o. Òun máa elaborate ẹ̀, òun fẹ́ ṣe bẹ́ẹ̀, òun fẹ́ jẹ́ òun ní. Mo ní kó ní sùúrù pé o ò tí ì ní ìdílé yìí. Ah, ó ní káyé ṣe kó ayé gbọ́ kọ́run mọ̀. Mo ní ìwọ kí ni ayé táyé bá ti gbọ́ ó ti tó. Èwo tí wọ́n á ní kọ́run mọ̀. Bí a fi mọ bẹ́ẹ̀ òun àti wípé èmi ò lówó púpọ̀ lásìkò. Àṣà fi ṣẹ̀fẹ̀, àfi ṣàwàdà, àdẹ̀rẹ́rìn. Òun náà dẹ̀ gbàgbé ẹ̀. Ó wá agree pẹ̀lú mi pé ohun tí ń bá ní lágbára. Láàárọ̀ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ tí máa jáde nílé lọ́jọ́ birthday, mo dẹ̀ fún ní ohun tí mo ní lágbára, ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. Ǹjẹ́ kémi náà máa padà lọ sílé kí n lọ bá wọn jẹ cake àbí bóyá rice tí wọ́n sè ṣá? On getting home, nàbà ní pẹ́pẹ́sẹ́ o. Nígbà ìṣẹ̀lẹ̀, ǹjẹ́ kí ló ṣe? Ọ̀nà ọmọ mi kàn faint ni. Ibi tó mọ náà ni ibi tá a rí mọ́ nìyẹn o. Ó faint ló bá lọ sọ́run àpàpàǹdodo.
Mo ṣe kàn máa ń ṣọmọdé, bí nǹkan bá ti dé, ó ti dé náà nìyẹn. Má rojú, ẹni tó bá ní kò dùn ẹ́, kò bẹ́ẹ̀ lọ́n kírú ẹ̀ ṣẹlẹ̀ sóhun. Ó ti gbọ́, ó ti wáyé, ó ti wáyé nìyẹn o. Ọ̀rẹ́, a ní tó bá débi mímọ́, àfi mọ́ ni o. Òwe Eléṣàbí agbòǹgbò àkàlà ni. Látìgbà tí ìyàwó ẹ ti kú, ìyẹn ẹ̀yà ọmọ yìí náà, ò fẹ́ ìyàwó kankan. Gbogbo èrò ẹ náà ni pé tó bá lọ fẹ́ ìyàwó, kó má lè fìyà jẹ ọmọ yìí, torí òun nìkan ṣo náà ni.
Torí ẹ̀.
Ọmọ náà lójú ti wá kú báyìí. Ìgbà wa ló ní fẹ́ yàwó, àfi kó wáyàwó fẹ́ báyìí. Àfi kó wáyàwó fẹ́. So kó lè bí ọmọ fún ẹ, a ní ìdí ọmọ kó lè bí ọmọ fún ẹ. Kò ní jẹ́wọ́ nìkan nu ilé. So àtúnrẹ́ ni tẹ́jọ́ á máa sọ̀rọ̀, tẹ́jọ́ máa gbégbá, tẹ́ máa gbáwo. Kò tiẹ̀ ní sin tó ń jẹ́ rònú mọ́. O ti gbọ́, Ọlọ́run á dúró tiẹ̀.
Àmín.
Ọlọ́run á dẹ èèyàn fún ẹ.
Ó ṣé, mo dúpẹ́.
O ti gbọ́ ọ̀rẹ́ mi.
Àní fèrú ẹ̀gbà.
Kó o ṣara gírí ni. Ọ̀bẹ gọmọ lọ́wọ́ mọ́sọ́nù, ọ̀bẹ ti ṣe tó máa ṣe, àdẹ̀ní dọ́lọ́ ńlẹ́bi. Wọ́n ti ní ọ̀rẹ́ mi o.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ Bọ̀sún. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Mi o. Ìyá tó jọ máa yìí.
Àgbà tó tarí sí kó méjì jọ bàbá yìí mi.
Bọ̀dá, ẹ kúṣẹ́ o. Ẹ jọ̀ọ́, mọ́mì tọ̀mọ́ wa ni mò ń béèrè. Bọ̀dá, bí yìí ni mò ń bá wí, ẹ jọ̀ọ́.
Ẹ̀dùn náà, ṣé ẹ ríran ni? Ẹ̀yin ò rí pa ń ṣiṣẹ́ ń bí àbí? Ẹ rí pa bísì. Ẹ wẹ kó ń bí jáde.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ibi kọ́ lẹ fi wálẹ̀ tẹ kọjá wọlé lọ. Ẹ wá padà dé sẹ́nà ń béèrè yàtọ̀ mi wá. Yàtọ̀ mi wá kọ̀. Yàtọ̀ ẹ jẹ́ kó ń bí báyìí, àwa bísí gan. Ọ̀gbẹ́ni play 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 play.
Kò ń ṣe pé mi fẹ́ kí yín náà. Ìgbà tí mo kọjá, mo rí pé nǹkan tẹ̀ ń play yẹn ó ti wọ̀ yín lára ni mo ní kí n má disturb yín.
Ẹ rí pé abísì gangan ni. Ẹ ṣe. Ẹ jọ abísì. Play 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 general.
Àǹtí, ìyá tọ̀mí wá tẹ̀ ń béèrè yẹn, ó ti kúrò níbí.
Wọn ò gbé bímọ.
Ṣé ó ti yé yín? Ẹ ṣe. Ẹ lọ play game lẹ́yìn mi ni.
Àárọ̀ ẹ wà ní.
A máa dá ojú ẹ̀rú lọ ni kò tẹ̀. A máa dá ojú ẹ̀rú ni.
Adùn. Adùn, mo sọ ojú mi lè tọ́ mi.
Jùmọ̀kẹ́.
Adùn. Ọ̀rẹ́ mi àtàtà. Jùmọ̀kẹ́, báwo ni? Mo wà òkè, ìwọ ń kọ́.
Mo wà ìjọ mẹ́ta.
Mo sọ ní ojú mi ò lè tàn mí jẹ́, Adùn ni mò ń wò yìí. Báwo ni nǹkan?
Mo wà, mo wà. Jọ̀nà, ìwọ ló ní mọ́tò yìí.
Lára ọ̀kan nínú àwọn mọ́tò mi nìyẹn.
Lílé
Ẹ nà án.
Ó ga o. Kí ló wá ṣe ń bí báyìí?
Mo wá wo mọ́mì tàn mí wá ni wọ́n dẹ̀ ni wọ́n ti kókó ń bíbá àwọn bọ̀dá yẹn náà ló sọ fún pé wọ́n ti kókó ń bíbá.
Anyway, èmi náà wá wo èèyàn kan bíbá yìí ni, but ọ̀nà yẹn ò dáa, torí ẹ̀ ni mo ṣe park sí bíbá.
Ga
Ó ga o, family nǹkan.
àdúpẹ́.
Kí wàá ló ṣe é báyìí? Kí ló dé? Ṣé bí wọ́n sọ pé o ti wed?
Mo ti má rí.
O ti marry.
Wojú mi kàgbé gbogbo yẹn jàre, ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀.
Anyway, jẹ́ kí n fún ẹ káàdì mi. Inú mi tẹ̀ dùn bí mo tẹ̀ sí kọ́kọ́ rí ẹ̀. Jẹ́ kí n fún ẹ ní káàdì. Long time. Gba káàdì mi nìyẹn.
CEO Jùmọ̀kẹ́.
Wo kí ni? Ó fọ́ ni, kí ló tí ì rí? Wo kò pè mí ẹ̀ tẹ̀dúró. Ọ̀rẹ́ mi, mo bẹ̀ nítorí Ọlọ́run, mo mọ̀ pé màá rí ẹ níbà, má bínú, kò bá mi fi ra káàdì. Kò fi ra.
Kí n fàdúró ilé ra káàdì.
Yes now.
Wàhálà káàdì ₦100 ní wàrà nù ẹ̀, ₦100 péré.
Anyway, ṣáà fi ra káàdì kó dẹ̀ mí ṣọ̀pọ̀ pè mí, ṣé ti gbọ́?
Ah, mo ṣe wá ní pé ìwọ ni kí wọ́n ṣáàjọ kó o gbé kọ́ mi.
Ah, of course, mo ṣe ní gbé láíláí, ojú tó ti mọ ni gáwá náà ò mọ ni mọ́, kò ń ṣe bíi tiwọ́ adùn.
Màá ra káàdì sàlẹ̀ mẹ́rin sì máa pè é. Má pè é ṣùgbọ́n.
Okay.
Ó má dẹ̀ ga pẹ̀. Ó ga ọ̀ ẹ́ ẹ̀ tẹ̀lé ní sùúrù kí n dé kẹ́ tó máa jẹun.
Má jẹ́ kí n tọ́ oúnjẹ. Ebi ti ń pa mí gan seriously. Sórí mo rí opportunity oúnjẹ báyìí. Má jẹ́ n tọ́ yẹn. Mo dì mú ni straight.
Ẹ tiẹ̀ bí ní pé mo ti rí owó ra búrẹ́dì tí mo tún lẹ́yìn sí. Àbẹ́yìn fowó lẹ́kẹ́ tó jáde lára.
Ah, ah, irú mo ṣe máa béèrè yẹn. No, o lè expect mi kí n máa béèrè yẹn lọ́wọ́ ẹ láíláí. Àti máa béèrè pé ibo ni Adélébọ̀ ti gbóyún wa. No, kò possible. Obìnrin ni ẹ̀ nà. Ẹ̀tọ́ ẹ̀ ni láti ṣe, àníyàn dẹ̀ ṣú ọ̀rẹ́ ti ṣe náà nìyẹn.
Ọ̀dà Ọlọ́run bó ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Èní ni mo lọ tí mo pàdé ọ̀rẹ́ mi kan lọ́nà. Òun ló fún mi lówó tí mo fi dín ẹyin fún yín tí mo tún fi ra búrẹ́dì sí. Kódà ó fún mi ní extra owó gan pàápàá. Ó tún wá fi káàdì ẹ̀lẹ́ fún mi pé anytime tí bá need help òun. Ó tún wá jẹ́ kó máa yé mi pé àwọn businesses kan wà tá a lè jọ ṣe papọ̀. Òun náà àwọn iṣẹ́ kan tó máa ń ṣe pé òun lè introduce mi sí. Kémi náà máa ṣe náà. Inú mi dùn gan. Ẹ ṣáà mọ̀ Jùmọ̀kẹ́ ọ̀rẹ́ mi, òun ló fún mi káàdì.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, àǹtí, àǹtí, ah, ẹ pẹ̀lẹ́,
Manager,
ẹ pẹ̀lẹ́ jàre. Ṣé ẹ ṣáwà òkè?
àdúpẹ́, àdúpẹ́, ẹ̀yin kọ́?
Ṣé ẹ wà comfortable? Ṣé àwọn èèyàn yín tọ́jú yín dáadáa?
Wọ́n try.
Ẹ ok, ẹ mọ̀ pé tẹ bá ti ń wá sí ìbàyìí náà, òun ni àwa fi ń survive, so a gbọ́dọ̀ máa make it comfortable all the time.
Ẹ ṣe gan. Ẹ ṣe ẹ. Anyway, wọ́n boys yẹn, wọ́n ṣe try, wọ́n try this time around. Anyway, okay, last time tí mo wá sí bíbá, mo sọ pé màá rí yín àbí? Ẹ wo, mo kánjú kúrò bíbá yìí ni, ẹ má bínú. Yín mo.
Ní tí ẹ wàá rò gbàgbọ́ bẹ̀, mo kàn ṣáà mọ̀ pé ẹ̀yin gbọ́dọ̀ wà òkè ní tẹ bá ti wá síbí.
Ah, no, no, no. Ah, no, ẹ̀yin náà try. Ẹ wò, ẹ má bínú o, ẹ kò bá mi fi mu mineral. Ẹ ti bá.
Ilé ti pọ̀ ju àǹtí.
Ọ̀ ẹ fọ́ ní eléèkéré mi.
Ẹ ṣé, ẹ ṣé. Ìgbàlẹ́ wa tó wá padà wá sìn.
Ẹ má worry, next week.
Ok, it's alright. Ẹ má sáré púpọ̀. Ẹ má bínú jàre ẹ̀gbọ́n. Ṣé rí ẹni tó lọ yẹn ní ìgbọ́dọ̀ má dìde. Tí n bá dìde mo fuck up ni. Ṣé rí bó ṣe ń lọ yẹn, tẹ́ bá ń gbọ́ iṣẹ́ mo bẹ́rí fún un. Ṣé rí bó ṣe wà yẹn, tí n bá lè rí irú ẹ̀ mẹ́ta, tí n bá lè rí mẹ́ta péré, tí n bá lè rí kókó wá síbẹ̀ kó máa wá síbẹ̀ lọ́dún kan, kẹ́nìbọ̀dì máa wà mọ́, kẹ́nìbọ̀dì mọ́, kó má dìde mọ́.
Omi nẹ.
Ìyẹ̀wò eléyìí, ṣé dáwọn eléyìí àwọn ọkùnrin ò ń gbé àwọn làwọn máa ń gbé ọkùnrin. Bó ṣe lọ yẹn, àwọn làwọn máa ń gbọ́kùnrin. Ṣé ló gbé ẹnìkan wá ní last week, mi ti ẹ̀mọ́ ẹni náà, bí tó ti jọ ríra mi ò mọ̀, bó tó dáa pé lóṣèlú ni ẹni yẹn máa jẹ́. Ibi tó ti kan owó yẹn mi ò mọ̀, bóyá owó contract ni o, bóyá owó kan lọ́kànlọ́kùn bí kan ni o, tó fi lọ há sí lédè lọ́wọ́, wọ́n bá bí jẹ́. Ee pa wọ́n bá bí jẹ́ dáadáa fàkàyà gbogbo bí báyìí, gbogbo last week yẹn báyìí, ah, ibi ń dùn yẹn kan yẹn ọmọ ni.
Àbúrò, o mọ tí èmi kàn fẹ́ sọ nísìn.
Thank God, wọ́n náà mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí mi, o mọ bí gbogbo ìṣeré láti lẹ̀. Jọ, kí ló dé tó kàn tí ẹ lè introduce lady yẹn sí èmi? You understand? Kó ṣe mọ̀ kàn tí kémi l'opportunity àti mọ̀ ọ́.
Àbọ̀dá, ẹ má mi tẹ̀lé yìí, ẹ má mi tẹ̀lé eléyìí kẹ̀. Ẹ má mi tàwọn ilé àwọn eléyìí. Kí ló ń ṣe yín? Àwọn tó jẹ́ àwọn ṣé àwọn tó ń gbé wọn ẹni ẹ jẹ́ kó máa gbé wọn lọ, ẹ fún wọn ilé ilẹ̀. Kò ń ṣe ní tẹ̀lé gbé rárá, ẹ jẹ́ kí lómi gbé àwọn. Ṣé ẹni tó bá fáwọn eléyìí gan gbẹ̀yìn.
No, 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 àfífẹ́ kẹ̀. No, èmi náà mọ̀ pé agbára mi ò gbé, but at least kó tiẹ̀ contribute success ìgbésí ayé tèmi.
Bọ̀dà, kò sí success kan tó fẹ́ contribute, ó máa dákun. Ẹ mọ̀, ẹ má jẹ́ kí n pa, má máa introduce ẹ̀sìn kò lé ẹ̀wò. Mo ní káàdì ẹ̀ lọ́wọ́, ṣé ẹ̀rọ gbọ́dọ̀ mọ̀ pa ni? Káàdì ẹ̀ rèé. Aláwọn eléyìí international, ẹ gbàgbé ẹ.
O mọ tó ṣẹlẹ̀.
Ẹ bọ̀dà, kí ni kí ni kí ni?
Ní sùúrù, jẹ́ kémi mú káàdì yẹn dání.
Ẹ wò, ẹ wò, ẹran ojúmọ́ dáadáa, ẹ wò kẹ́ bá lè mọ̀. Ṣẹ́rí ṣẹ́rí orúkọ ẹ̀ ṣẹ́rí.
Jùmọ̀kẹ́, Chief Executive Officer.
Ẹ̀yin má wọlé, ẹ gbàgbé yìí tó parí chief executive ẹni yẹ.
Kí ló dé tẹ fa káàdì yẹn ya? Ṣé bó ṣe mí lóore ṣe mí láàánú ni? Kí ló wá dé tẹ̀yìn ya káàdì?
Jùmọ̀kẹ́ eléyìí. Ah, no, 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 ìwọ àti ẹ̀ ò lè ṣọ̀rẹ́ láéláé, kò sí nǹkan kan tó lè pa yín pọ̀. Wá, ṣé kìí ṣe pé o ti gba nọ́mbà ẹ̀ ṣá? Ṣé káàdì yìí nìkan náà ló ṣì wà láàrin yín? Mi ìfẹ́ kó nígbà tó ṣe pẹ̀lú Jùmọ̀kẹ́ ni. Jùmọ̀kẹ́ báwo?
Ẹ ṣé ó nẹ́ṣẹ̀ kan tó ti ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni?
No, má bí mi léèrè yẹn láyé ẹ̀. So o expect mi kí n máa ṣàlàyé nǹkan tí Jùmọ̀kẹ́ ṣe fún mi? No, kò kàn ẹ̀wẹ̀, má worry. Mi nǹkan fẹ́ nìkan pa yín pọ̀ ni, that's all.
Ṣé mo pé ìwà tó ń wù yìí ó kùrì ẹ̀ka tó? Nǹkan tó ń ṣe yìí ò dáa náà.
So ohun tó ń sọ fún mi ni wípé ìwà tí mo hù yìí kò dáa bí?
Ah, Kọ́lá, so àìlówó lọ́wọ́ ìwọ kan tó sọ ẹ́ dà. Ìwà oníwà ló ń wí now. Mo mọ̀ ẹ́ to be a complete gentleman. Honestly. So nítorí yẹn sì ló bẹ̀rẹ̀ sí pariwo pàpàpàpà ló sọ pé o ti ṣe ọmọ yẹn o. Tó bá fi dídá èmi gangan gangan bí mo ṣe wà yìí. Ah! Tó bá délé gbogbo orúkọ tó yẹ kó pè tó pè rí tó rántí pè rí. Sweetheart, honey, angel, pè lórúkọ oríṣiríṣiríṣi kò bẹ́ gidi gan jọ tó lọ́dọ̀ kò bẹ́. Ó ti bá bẹ́ẹ̀ case mo sọ fẹ́ pa àbúrò mi ni 15 years ago tí mo kàn ná lásán up to date kò tí forgive me. Ó dẹ̀ ṣe ń dùn mí. Àtìgbà yẹn mi fẹ́ ṣe obìnrin, obìnrin ṣòro ṣe o. Ó ti ẹlẹ́dàá ọmọ yẹn o. Lọ bẹ́ẹ̀ jọ bẹ́ẹ̀ tí kọ́ọ̀sì bá wà ra nǹkan kan dání fún kó fi tù lójú kó jẹ́ kí inú ẹ̀ dùn sí ẹ. I'm sorry. Kò sí kò tó bẹ́ẹ̀ ṣe kò ná ẹ ₦1 bẹ́ẹ̀ ìyàwó ẹ̀ nínú àwọn kó yọnu sí ẹ.
Ẹ̀sùn jì.
Yes.
Tí n bá délé kí n bẹ ìyàwó mi.
Yes. Ṣebí wàá tí ẹnìkan lẹ́ máa wà bẹ́ẹ̀ kò yàtọ̀ ẹnìkan tá ń bẹ̀ bọ̀ òun lè bẹ̀ àbí kò tí máa bẹ̀ gbogbo wa tó sọ fún mi ló ṣà ń bẹ̀ ó ń bẹ̀ so kó bẹ́ẹ̀ sì gbà mélòó.
No, ṣé nǹkan tí o fẹ́ kí n ṣe nìyẹn?
Yes, ó ṣe é nà á.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Ṣé wàá dẹ̀ jẹ́ ká lọ sí ìtafẹ́ lọ? Àbí èwo ni gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tí ò tiẹ̀ lẹ́sẹ̀ lẹ́gbọ̀n látàrọ̀ náà?
Ah, kí ló wá fojú líle ṣo fẹ́ Fèmí náà yá ni? Gbó èmi ò kúrò nílé yìí o. For the next 2 hours inú ilé mo ṣì wà.
SOJ, 2 hours.
Yeah. Yes.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? 2 hours ti pẹ́ jù náà, kí ló dé?
Ilé ẹgbẹ́ náà fún mi ní just a minute mo ń bọ̀ yé máa gbogbo.
SOJ, ọ̀rọ̀ ẹ̀gbọ́n gbà mí ṣe Ọlọ́run.
Ẹni yẹn wà ní ẹ̀yìn bẹ́ẹ̀ bó ṣe rí mi lọ́ní pé kí báwọn lé yín pé ọ̀rẹ́ àwọn ni yín pé kẹjọ kẹ yọjú sí ọ̀hún.
I see. But ó ní ohun tí mo wá ṣe níbi ilé kan tí ẹni mò ń fojú wò ni mò ń wá. Ibo lẹnu wà?
Ibi igi tó wà mẹ́yìn a kò máa gbá bí ẹgbẹ́gi yẹn lọ sí ìsàlẹ̀ ibẹ̀ ló wà.
Ó sọ pé òun ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ká ló ń gbà jẹ́ asáré lọ.
Ẹ kà kọ́ ẹ kà kọ́.
Ẹ sà, ẹ jọ sà, ẹ sà.
Yes.
Hello.
Yes.
Ṣé wọn ti gbà yín?
What?
Ẹ jọ, ṣé wọn ti gbà yín?
Oh God. Bí báwo? Mi ò wá ṣe business níbí, èmi àti wọn ò mọ́ra wa. In fact, ilé kan B4 ni mò ń wá kiri ni mo ṣe park síbí. Boy náà kàn wá bá mi ni. Ó ní ọ̀rẹ́ mi kan wà somewhere there. Pé inú schoolmate mi ló ní kóun wá pè mí wá. Ó tán.
Ah, ọmọkùnrin tó ń lóyún olè ní. Bó ṣe ṣe ládùúgbò yìí nìyẹn. Kódà wọn ti sọ wá lẹ́nu ládùúgbò yìí. Àlejò tó bá wọ bíbá ìsìn ìbẹ̀rù bójó lọ́fẹ̀ẹ́ rìn ládùúgbò wa. Ọkọ̀ wọn ò kí ń balẹ̀ torí irú àwọn arákùnrin jàtijàti ni. Ṣé rí àwọn tó bá ti ní mọ́tò báyìí bí ńlá ńlá báyìí àbí tó bá ti rí pọ́n wà òkè tó wá sádùúgbò tí wọ́n ṣàràdúgbò wa ń bí báyìí, wọ́n máa sáré mú wọn mọ́lẹ̀ ni. Ṣé rí ibi abẹ́gi yẹn, ibi ẹ̀ ní iléeṣẹ́ wọn wà. Tẹ́ bá ti yà wọlé ṣẹ́kẹ́ báyìí, ṣé rí tẹ́ bá gbé mọ́tò yìí wọbẹ̀ àti mọ́tò àti gbogbo fóònù yín o àti gbogbo owó tó wà lára yín o, kò sí tó máa bá yín jáde kúrò níbẹ̀ mọ́.
Àbáyé bọ̀wọ́ ìfẹ́ bàjẹ́, mo fẹ́ gbọ́gà.
Ah, Ọlọ́run ayọ̀ yá ẹ o.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣọ́ra o. Ibo lẹ sọ pé ìlọ́nà?
Ilé kan ni mò ń wá, B4 ni mò ń wá kiri. Wọ́n dẹ̀ ní igi ọ̀pẹ ó wà wájú ẹ̀ ni mo ṣe dúró síbi pé bóyá léyìí ni kó tó di pé òun wá bá mi pé ọ̀rẹ́ mi kan ní kóun pè mí wá.
Ah, bífọ̀ ò sí bíbá ìsà. Ẹ máa láti ṣẹ̀ṣẹ̀ drive out ni. Ṣẹ́rí, tẹ́ bá ti yà báyìí, ẹ lọ straight down sí kẹ́ jáde ní street wa. Kẹ́ yà first turning by your right gangan gangan. Ẹ máa ti rí lẹ́yìn. Ọ̀pẹ yẹn tóbi ju eléyìí lọ báyìí. Ẹ máa rí bífọ̀ níwájú lẹ́yìn.
Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má dúró fún àwọn èèyàn báyìí mú jọ mi.
All right, ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́, ẹ sà, ó dà sà.
Sorry, tó ẹ bá mind bóyá kí n fún yín ní nọ́mbà mi or not for any other thing. Kò sí fún kankan. Ìjọ kan nínú ọmọjú igi. Oh, okay. Àbí ẹ̀yin máa fún mi ní nọ́mbà tí yín?
Ó dà sà, kò burú.
Okay.
080.
080.
Yaga. Barry Bonders. Star boy. Them say them bad, but I swear them do nothing, no way. Them say them go throw me punch, but I swear them no reach, oh. Yaga. Barry Bonders. Star boy. Them say them bad, but I swear them do nothing, no way. Them say them Yaga. Barry Bonders. Star boy. Them say them bad.
Èrò chief. Kí ló dé tẹ́ bá ṣe báyìí náà? Ẹ má kó bá mi náà. Kí ló dé tẹ́ pè mí láàrin o? Kí lẹ pè mí fún? Kí lẹ kí irú kọ báyìí náà? Ẹ tún wá pè mí, tún pè mí lẹ́lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. Ṣé lè ní ilé ọkọ mi? Ẹ dákẹ́jàre, dákẹ́jàre. Èmi sì ta ni. Inú lẹ́kì irú nǹkan báyìí mi ìfẹ́ wàhálà fẹ́mi ni. Ẹ ló jàre. Ẹ wò iṣu ara yín. Chief, ẹ má pè mí mọ́. Ẹ wò, ẹ má pè mí mọ́ o. Ẹ má pè mí jàre.
Adùn. Adùnọlá.
Yé! Inú mi o! Oh! Inú mi, inú mi, inú mi. Inú mi, inú mi, inú mi. Ah! Inú mi o!
Adùnọlá. Kí ló ṣe é? Inú? Kí ló ṣe é nínú?
Inú mi.
Adùnọlá. Gbogbo farabalẹ̀ o. Ṣé kìí ṣe pé ó fẹ́ sọ fún mi wípé o lóyún? Jọ torí Ọlọ́run, má jẹ́ kí ọ̀rọ̀ oyún wáyé lásìkò yìí o. Ìwọ fúnra ẹ mọ̀ nǹkan tá a jọ ń go through now, kí ló tó ń ṣe báyìí? Kí ni?
Inú mi, inú mi.
Kí ló wàá fẹ́ lò báyìí torí Ọlọ́run? Àbí kí ni gbogbo eléyìí báyìí Ọlọ́run?
Ẹ̀pà, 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 ẹ bá gbé pa, ẹ bá gbé pa, ẹ gbé pa fún mi o.
Ẹ̀pà. Ọ̀dà. Pẹ̀lẹ́ torí Ọlọ́run.
Ẹ̀pà, ẹ bá mi gbé pa jọ. Inú mi.
Yaga. Barry Bonders. Star boy. Them say them bad, but I swear them do nothing, no way. Them say them go throw me punch, but I swear them no reach, oh way.
20 man shall fall that day if you cross my lane, oh way. All your man shall fall that day if you cross my lane, no, you're back to the mat, open and close.
Hello Chief. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Ẹbí mo ti sọ fún yín pé ilé ọkọ ni mo wà. Mo ní kí ẹ má pa aago mi mọ́. Ṣé mo ti wá ṣoore ṣe ni pé mo fún yín nọ́mbà mi báyìí? Ẹ fẹ́ fẹ́ ìyàwó òṣìwò lẹ́ ń tẹnu mọ́, mo ní mi ò fẹ́ yín. Mo ti lọ́kọ tèmi náà. Kí ni? Owó wo lẹ ní? Gbàtà lówó kọ́ṣẹ́ ní tèmi mọ́ ni. Ẹ gbọ́ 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 gbọ́, ẹ má pe aago mi mọ́. Ẹ jẹ́ kí lè jẹ́ last time tẹ́ máa pè mí o. Àjẹ́bẹ̀ máa sọ̀rọ̀ sí yín o. Bẹ́ẹ̀ ni, máa sọ̀rọ̀ burúkú sí yín ni. Kí ló dé? Ṣé èyí ó ṣoore ni mo ṣoore fún yín ni? Ẹ má pè mí mọ́ jọ kẹ́kẹ́ bọ́lẹ̀ lórí aago mi.
Ìwọ àti ta ni?
Bàbá olówó òṣì kan báyìí, ṣé tó bá lówó tẹ̀ ṣé ó ní tèmi mọ́ ni màámi? Ó dẹ̀ ti fẹ́ pè mí pa. Àwọn fẹ́ fẹ́ mi, àwọn fẹ́ fẹ́ mi. Ó dé ní mo ti lọ́kọ tèmi. Ṣé dídán wà ń bẹ́ẹ̀ ni?
Ṣífù
Ẹ
olówó
olówó nígbà tó lówó ṣé wá ní tèmi mọ́ ni?
ni wàhálà pọ̀ tó yìí. Kí ni ìtumọ̀ yẹn? Pé ṣífù náà fún mi. Pé fún mi lórí aago, mo fẹ́ bá sọ̀rọ̀. Pé fún mi.
Hello Chief. Ẹ hold on.
Hello ṣífù. Ẹ mú ni àbí kán lọ mú mi wá fún yín ni.
Ah, no, mo mú díẹ̀ díẹ̀.
Ẹ ṣe sá, ẹ kó tó kù mọ́ sá.
Yes.
Gbogbo ilé ẹ̀kọ́ sá.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé ìbínú wípé mo gbé yín dìde?
Òrò lánàá mi ò gbọ́dọ̀ má dá yín lóhùn.
Ìgbà tí ọmọ mi ń jágbe mọ́yàn kan ní orí fóònù ni mo wá béèrè pé ta lẹni tó ń jágbe mọ́, ló wá ṣàlàyé fún mi. Ìyẹn ni mo ṣe ní kí n pè yín pé kẹ́ yọjú sí mi, pé mo tiẹ̀ pè yín tí ẹ jẹ́ mi yẹn, aṣọ yìí yóò ní fàyà.
Ẹ fẹ́ mọ ẹni tí ó ń kàn ń jágbe mọ́. Àná kéré ó tóbi, àná làná ń jẹ́. Bó tilẹ̀ jẹ́ pé mi ò tí ì fẹ́ ọmọ yín, àmọ́ mo mọ̀ pé màá ṣàná yín ni.
Ṣé rí gbogbo nǹkan tọ́lọ́run ni? Èmi mọ̀ wípé Ọlọ́run ti lọ́wọ́ sí i.
Ẹranko tó ń túnú bó ṣe òjò báyìí náà lọ. Ẹ má bínú pé mo pa òwe níwájú yín. Ṣẹ́rí Adùnọlá, èmi àti ẹ ti pàdé ó tójọ́ mẹ́ta. Gbogbo bí mo ṣe ń nù ló dẹ̀ ń pọ̀. Mò ń nù ó ń pọ̀, mò ń fi lọ̀ ó ṣe ń ṣorí kọ́kọ́kọ́. Ẹbẹ̀rẹ̀ ṣe ń wò mí yìí, mo fẹ́ fẹ́ ni. Mi ò tí ì níyàwó ńlé. Ẹ má wo ti gbogbo eléyìí tẹ́ ń wò yìí o. Àmútọ̀run wá ni, kì í ṣe ti ọjọ́ orí.
Ẹ tiẹ̀ tẹ́ mi lọ́rùn bí mo ṣe ń wò yín pé ọkọ ọmọ èèyàn ní ẹ tẹ́ mi lọ́rùn.
Mi ò ń jẹun tó lè jọ̀gẹ̀dẹ̀ lọ. Béèyàn bá bu omi sí mi lẹ́nu látàárọ̀ títí dalẹ́, wọn á tún bá ń bẹ̀ máa pọ̀ jáde. Ìyẹn tí ẹ bá lè bá mi bá sọ̀rọ̀ mọ́ mi, inú mi á dùn. Mi ò lè sọ̀rọ̀ ẹnu mi tán.
Ẹ lọ fọkàn yín balẹ̀. Ṣó ti yé yín? Ẹbí ẹ fẹ́fẹ́ ni, kò sí wàhálà.
Mo fẹ́ fẹ́ ni o. Mi ò kì í fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Àmọ́ mo ní nǹkan kan lápò tó máa ń sọ̀rọ̀ fún mi. Ṣẹ́rí eléyìí ₦50,000 ni mà. Ẹ kàn rọra bá mi manage owó pé mo wá bí fún ìgbà àkọ́kọ́.
Ṣé rí bẹ́ẹ̀ kò wó jáde. Èmi ti mọ̀ pé ìjókòó yín yìí àtòtílétọ̀ nìyí. Èèyàn ńlá nìyí, ẹni yìí dẹ̀ nìyí. Aṣọ yìí yóò dẹ̀ ní fàyà.
Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ báwo wá ni mọ́mì?
Ẹ wò, èmi ni mo bí ọmọ mi. Àṣẹ tí mo bá dẹ̀ pa fún ló máa ń gbọ́. Torí ó mọ̀ wípé ìyá tó tọ́ òun sọ́nà dáadáa ni mí. Ṣó ti yé yín? Ẹ fọkàn yín balẹ̀ o. Ọmọ mi ti dìyàwó yín.
Ẹ ṣe máa.
Lágbára Ọlọ́run, àmọ́ ẹ bá mi tọ́jú ẹ o.
Ọlọ́run ti fọwọ́ sí i, ẹ̀yin mọ́mì ẹ̀ náà ti fọwọ́ sí i. Máa tọ́jú ẹ lágbára Ọlọ́run. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí ṣe sọ, ojú máa ń tì mí. Ẹ jẹ́ kí n tètè máa lọ mọ́mì. All right.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ rà sà, ẹ ṣé gan.
Ẹ má bínú pé mi lè dúró pẹ́ púpọ̀.
Ah, bèbí nú.
Ẹ dẹ̀ bá mi kí pé mo. Ẹ jẹ́ ìyọ̀ǹda yìí.
Àjíṣe, àjíṣe pẹ́ yín lẹ́sẹ̀ sà.
Gbogbo nǹkan tẹ̀yìn àti ṣífì yẹn sọ ni mo gbọ́ pátá. Nǹkan tí ò dáa ò dáa o. Kódà nǹkan tí ò dáa ò lórúkọ méjì kò dáa ni. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ilé ọkọ ni àǹtí mi wà? Ẹ dẹ̀ mọ̀ pé Bùràkọ́lá ni ọkọ wọn. Nítorí ẹ ti wá rẹ̀ tó lo agbádá tó kanlẹ̀, ẹ ti pa òun dà.
Kí ló dé tí wò ó rí báyìí tó mọ tó ń sọ jáde lẹ́nu? Tó bá jẹ́wọ́ náà ló mú ìyàwó wá tí ò tẹ́ mi lọ́rùn, màá ní ọlọ́mú mi wà ní. Mo ti jìyà lórí yín, ìyà tí mo jẹ mo máa gbà ládùúgbò àníkẹ́yìn ọmọ mi má jẹ. Tẹ́ ẹ̀ bá jìyà èmi gan pàápàá máa gbádùn, ọkàn mi abalẹ̀.
Nítorí Bùràkọ́lá ò lówó lé ní, ipò wo lẹ́mọ̀ tán máa dé lọ́la.
Lọ́gbẹ́ kọ́tàkọ́tà kó gbé ní kókó wọlé fún mi.
Mo sọ tèmi tó o.
Ìwọ tí ò yè, Ọlọ́run má jẹ́ òpẹ́ kó tó yí ẹ. Èmi mọ ohun tí mò ń ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọ̀lọ́, èmi tí mo mọ ohun tí mò ń ṣe kò lè yí ẹ. Ọlọ́run má jẹ́ òpẹ́ kó tó yé yín.
8,000 lẹ́yìn ta.
8,000 ni.
Wọ́n dẹ̀ ní 9,000 ni wọ́n ń ta. Ṣe ṣọ́ọ̀pù original lè ṣá?
Ah ah, original ni. Ó mọ nǹkan ni. Èmi kàn ní kí n máa ta ti tọ̀dọ̀ mi kó lè yá ni. Ní other places 10, 10, 9 bó ṣe máa ń ta nìyẹn. Ó ṣeun. Ó ṣeun. Báwo ni ọ̀rẹ́? Ṣeun.
Ó ga ò, ó máa kó ọrọ̀ ajé.
Wọ́
Látàárọ̀ tí mo ti wọ bíbá ò tiẹ̀ jókòó rárá rárá. Ó kàn ń tajà lọ ni.
màá dúpẹ́ fọ́lọ́run ní ọ̀rẹ́.
Ẹ but 9,000 ni bàbá yẹn sọ pọ́n ta. Kí ló wá dé tí wọ́n ń ta tiẹ̀ ní 8,000?
Wo ọ̀rẹ́, mo ní kí n tún ṣe bẹ́ẹ̀ yẹn kó lè tètè yá ni. Mo mọ̀ pé tọ́rọ́ tó ń yá ó sàn ju sísì tó sùn lọ.
Torí yẹn sọ. Ìwọ dẹ̀ tí wàá gbọ́dọ̀ àwọn tó kù yẹn lọ.
Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́. Ọ̀rẹ́, ìmọ̀ràn tí mo fún ẹ yẹn mo fẹ́ kó tẹ̀lé o. Má fọkọ ẹ̀ sílẹ̀ o.
Kí ni? Má jẹ́ ń tàn ẹ́ torí Ọlọ́run. Sórí èmi, ọ̀rọ̀ tí màmí sọ fún mi, òun lèmi máa tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, ṣé tí Kọ́lá yìí ni mo fẹ́ jókòó tì ní? Mi jẹ́ kí Kọ́lá sọ mí dolórí burúkú. Ó dẹ̀ náà wo rẹ̀ yín tí wo bó ṣe múra. Wo bó ṣe kó gbogbo ẹ̀ tó wà sórí wà sọ́run. Ṣé wo èmi tí mo jọ rẹ̀ tó bá àmì èjì sí ṣé wọn ní sọpọ̀ ọmọdún ẹni mi? Wo bó ṣe jókòó tó fọkàn balẹ̀ tó kó gbogbo ọjà tí ọkàn ra ọjà 8,000 nínú ṣọ́ọ̀bù ẹ̀. Èmi fúnra mi dá bí mo ṣe jókòó èmi dá ní ₦500 lọ́wọ́. Ká má ṣe sọ pé màá kó ọjà kan lẹ́ tó máa wọ́ ti 8,000 téèyàn kan wá rà. Níbo ni mo ti fẹ́ rí? Ǹjẹ́ òun ni mo tó fẹ́ gbádùn ara mi? Mo torí Ọlọ́run jẹ́ kí n lọ fẹ́ chief jẹ́jẹ́jẹ́jẹ́. Torí tí n bá fẹ́ mọ̀ Kẹ́mi náà tó nírú nǹkan báyìí láìpẹ́. Mi lè wá para mi kí n wọṣọ kí n kó sọ́rùn kí n kó sọ́wọ́ káwọn èèyàn mọ̀ pé ìyàwó olówó ni mí.
Wo sórí, ó wù mí kí ìwọ náà rí ibi ti tèmi. Ó wù mí kí ìwọ náà fẹ́ kó máa yọwó nínú owó, kó máa náwó bó ṣe wù ẹ́. Sórí, ó mọ̀ pé bọ́lọ̀ ṣe dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sórí, àwọn kan wà tó yẹ pé àárọ̀ ni, àwọn kan ọ̀sán, ẹlòmíì dẹ̀ ní alẹ́ ni.
Kí ló kọ lọ́sàn-án, kí ló kọ láàárọ̀, kí ló kọ lálẹ́? A ò da ọ̀rẹ́ mi. Túndùn ò nífẹ̀ẹ́ mi, tó bá yẹ kó o nífẹ̀ẹ́ mi ni, ò ní sọ fún mi pé kí n dúró de Kọ́lá. Tọ́lọ́wọ́ bá kọ́ fún láàárọ̀ tí ò kọ́ fún lọ́sàn-án tó já lẹ́nu tó kọ́ fún kọ́. Ẹ̀ẹ́ owó òun bá làṣẹ afẹ́gbàdo ẹ̀ kí wọ́n darúgbó tó kọ́ máa ní kí wọ́n kí n mọ́ fà kí n fi tilẹ̀ kí wọ́n káṣọ sọ́run kí n máa mi yẹ́gẹ́yẹ́gẹ́ wà kán ní màmá ẹ lọ́ra kan máa sílẹ̀kùn fún kọ́ ẹ̀ lẹ́ ń dé yín ṣé ìyẹn wá lówó torí mo fẹ́ wọ mọ́tò àyẹ̀mí ò fẹ́ rú òre bẹ́ẹ̀. Ọlọ́run ti fi chief Kẹ́mi kí n tètè make use of the opportunity kí n bọ́ sílé ọlá kí n bọ́ sílé owó kí n máa ṣe mùkúnmùkún nú ẹ̀. Kí ni mo fẹ́ fìyà jẹra mi fún? Ó dà wò bí mo ṣe rí sìn mo slippers burúkú tí mo kó sẹ̀sẹ̀.
Ọlọ́run ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Díẹ̀ lọ fẹ́ chief jẹ́jẹ́ kọ́kàn mi balẹ̀ sí o. Àfi mi kì lórí ó dùn bàjẹ́.
Wo, wàá mú ìtọ́jú yẹn lọ. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ọ̀ṣọ́ rẹ̀ mà ẹ kí mi náà jókòó sílé ọkọ kí n máa mú ilé. Ọmọ kí tí n bá mú ilé ọlá yẹn á tún pọ̀dà gbogbo àṣẹ mùkúmùkù ni. Ọlá yẹn á pọ̀dà owó bó ṣe fẹ̀rẹ̀gẹ̀rẹ̀ sórí iṣẹ́ Kẹ́mi náà fẹ́ Kẹ́mi náà gbádùn kí ní ìdùn ọ̀rẹ́ mi lọ́wọ́ jẹ́ ìdùn. Màá wá díẹ̀ sílẹ̀ tó lọ. Òrùn yìí pọ̀.
Rò dáadáa o.
Dókítà Ọlọ́run máa dáadáa.
Rò dáadáa o.
Àlọ́ òrùn pọ̀.
Ẹ káàárọ̀ sir.
How are you?
Fine sir.
Ẹhẹ́, òwújàre jọ bá mi ṣe photostat àwọn ìwé. Ṣe léyìí two copies, eléyìí náà two copies, all right. Yeah.
Àmọ́ sà, kò sí nọ́mbì báyìí.
Yétúndé, lọ síbi tí dán wà náà kó lọ bá mi ṣe kínní.
Ó dà, kò sí wàhálà.
Kọ́ mọ̀ ìwọ ni mo ń dúró de o, o gbọ́dọ̀ pẹ́ o.
Yes sir. Kò sí wàhálà sà, mi ò ní pẹ́ dé.
Kí wàá ló le tó yẹ? Kí ni reason tó fi jẹ́ wípé mi ì tiẹ̀ really understand wọn? Kí ló ń ṣẹlẹ̀ gbọ̀ngàn náà? Kí ló ń ṣẹlẹ̀?
Nǹkan tí mo kàn rí bẹ̀ ni wípé wọ́n á kàn máa sọ fún yín wípé kẹ́ máa wá, kẹ́ máa wá ni mi ò really understand náà.
O sure?
Bẹ́ẹ̀ ni.
So omi ni pé wọ́n kàn máa tàn mí jẹ pé kí n kàn máa wá, kí n máa para, kí n máa para ni. Máníjà máa tán èmi. Ara fún mi náà, mo ṣáà ń wò pé kí ni tó rí lè ṣẹlẹ̀. Mo wá ń jẹta, mo wá ń jẹrin. Ọ̀rẹ́ tó padà wá o.
Mo mọ bí wọ́n ṣe máa sọ fún yín ni.
So kò mọ bóyá máa sọ fún mi ni tí bàbá nírú wọ ní bí àbúrò mi tó ń ṣiṣẹ́ tó ń sòótọ́ fún mi báyìí. So definitely màá kàn máa dààmú ara mi ní gbogbo ìgbà ni.
Wọ́n á kàn máa sọ fún yín pé kẹ́ máa wá náà. Nǹkan tẹ́mi kàn máa rí ń bẹ̀ ni wípé bóyá kẹ́ wá sẹ́yìn síbòmí.
Kí n wáṣẹ́ mi síbòmíì ló lè pay mi. No problem, ó ṣe. Ah, Jésù, irú ayé wo lè lè báyìí?
Ta ni ẹ?
Ah,
Ṣé ìwọ ò mọ̀ pé wọ́n wà nínú mọ́tò ní kí ló ń ṣe ẹ́ náà? Who is that?
sorry sir.
So what sorry? Má sorry jọ.
Ẹ má bínú sir.
Ìwọ náà má bẹ. Kọ́lá.
Sir?
Kọ́lá.
Ẹ lẹ́ sir. Bẹ́ẹ̀ ni sir.
How are you?
Fine sir, mi mọ̀ pé yín ni.
Èmi ni.
Ẹ kújọ́ mẹ́ta sir.
Kọ́lá, báwo dẹ̀ níṣẹ́ ẹ?
Ẹ wò ó lágbára díẹ̀ sir. Iṣẹ́ náà ni mo tún wá wá sí ìbàyìí. Ẹ ọ̀rẹ́ mi kan tó jẹ́ mánéjà wọn ní ìbàyìí ló ní kí n wá. Mo dẹ̀ ti parapara. Mo kàn ṣáà discover pé ó ń tàn mí jẹ ni. Even boy kan tó dàbí àbúrò sí mi ní àdúgbò, òun ló ṣe sòótọ́ fún mi pé bọ̀bọ́ yẹn ń tàn mí ni, pé the best thing ni kí n wá ibòmíì.
Kò bá dẹ̀ ti sòótọ́ fún ẹ. Ìyàwó ẹ̀ wá ń kọ́.
Wà Ọlọ́run kan tiẹ̀ fi ọmọbìnrin yẹn kẹ́ mi ni o. Ọlọ́run fi kẹ́ mi ni o. Ọmọbìnrin ni o. Kò sírú ẹ̀ ní àgbáyé. Ìyàwó gidi ni. In fact, she's one of the best lady tí mo mọ̀ ní àgbáyé. Honestly. Ah, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ bí ìyà ṣe ń wá tí kò tiẹ̀ síṣẹ́ tébi ń pààyàn yìí, ó kàn ní faradà tó ṣàdúró tì mí lọ́rùn. Ẹ̀sà ìgbà míì gan fúnra rẹ̀ ló máa tún lọ wá owó tó máa fi se ọbẹ̀ ńlé tàtún jíjọ máa jẹ. Ah, ẹ wò ó ń try gan sà, ọmọbìnrin ni.
Ẹ nǹkan tá a máa ṣe ni pé wàá wá rí mi lọ́fíìsì next week. Ṣé wàá ráyè?
Máa wá sà, kí ni mò ń ṣe? Mi ò ṣe anything.
Wàá rí mi next week. Then mú ìyàwó ẹ̀ dání. Mo ní láti compensate ẹ̀ fún àdúrótì yẹn because tó bá jóbìnrin mi ni tí yóò ṣiṣẹ́ á lọ.
Ah, mo really appreciate gan sà, thank you very much.
Wọ́n ló máa lọ.
Ah, ẹ ṣé gan sà.
Mo rán ọmọ kan ṣẹ́ tó ní pẹ́ kó dé bá wa ń bíbá.
Adùn! Adùn! Mo lọ́mọ fi wá. Ọlọ́run àṣẹ o. Wò ó, wàá gbọ́ ìròyìn ayọ̀ tí mo mú wá o. Kò lè máa gbómi tútù wá kí n mú kọ́kọ́ mi kó lọ́ọ̀lẹ̀. Ọlọ́run wà ṣe o ẹ́. Àpẹ́kù tó jẹun, òkú ní jẹ̀bàjẹ́. Oh my God. Adùn! Kí ló ń ṣe nu yàrá náà? Kí ló ṣẹlẹ̀? Dáhùn. Adùn, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Láì ní jáde tẹ́lẹ̀, ó lè kó gbogbo ẹrù. Adùn, ó dáhùn.
Kọ́lá, báwo dẹ̀ ni ṣé ti rí?
SOJ, mi ò rí adùn. Kò síbi tí wọ́n ń wá àyàn dé tí mi ò ti wá adùn dé. Mi ò rí o. Even gan mo ń bẹ sọ̀rọ̀ yìí, ọ̀dọ̀ mọ́mì ẹ̀ ni mo gbàdé ọ̀dọ̀ ẹ̀.
Kí ló sọ?
Oh my God. Mọ́mì adùn sọ̀rọ̀. Ọ̀rọ̀ burúkú tó ń lọ rí tí mọ́mì yẹn ò sọ síbi mi. Wọ́n ti sọ̀rọ̀ jù. Wọ́n ti sọ jù. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé èmi fi agídí fẹ́ ọmọ lọ́wọ́ àwọn ni àwọn òfin fẹ́dọ̀ fún mi lọ́mọ. Honestly, ó kò ń yà mí lẹ́nu ni. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé mo gbọ́dọ̀ mú ọmọ àwọn wá bá àwọn ní ààyè. SOJ gbà mí. Ṣé ẹni téèyàn ò rí ló máa mú lọ láàyè? Kí la fẹ́ ṣe báyìí? Ó ti sú mi. Mo ti dààmú dààmú.
Irú ìrìn wo wá ní Adọ́lá rìn báyìí? Torí ọlọ́kùn ọ̀dẹ́ everybody sí wàhálà ni. Bí la fẹ́ wá sí báyìí? I can blame mọ́mì ni o. Ara ọmọ ló ń ta wọ́n. Ṣáà ni wàá lọ sí police station báyìí. Àbí mọ́túárì àbí kí la fẹ́ ṣe báyìí?
SOJ, ká wá àdùn lọ sí mọ́ṣúárì.
Má bínú, kò ṣe bó ṣe rò nǹkan tẹ́mi ń wò náà ni pé bàtà dẹ̀ rí ìwàkúwà láwọn nǹkan tó sọnù. Kò yẹ kí mo rò nǹkan tí ò dáa o, but tí ìyá ẹ̀ náà mo tún rò ó. Ibo ni wọ́n lọ bá tà rẹ̀?
Ẹ̀gbọ́n, mo ṣe lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni.
Ok, mo kò ti sọ fún ẹ gbogbo ìrìn àdáadáa tó máa ń rìn kiri tó bá ti mú ẹ tọ́kù ẹ mọ́rúgà òun lẹ́gbọ̀n kan bì kan kò jù yẹn lọ o.
Ẹ̀gbọ́n, má bínú, má bínú. Rákọ́lá.
Jọba òun ni jàre.
Ẹ̀gbọ́n, Amẹ́ríkà wèrè ni ṣíbílẹ̀ ṣẹ̀ṣà.
Kí ló rí?
Ládùú ìyàwó tó ti fẹ́ máa ti fẹ́ fẹ́ ìyàwó, màá fẹ́ ṣe wẹ́dí pẹ̀lú ìyàwó màá obìnrin mi. Ivy nìyí.
Ṣolórí burúkú ni Chief Williams ni. Kò dẹ̀ ní ká sinmi ládùúgbò Kọ́lá gbà mí nà án. Chief Williams máa ya wèrè.
SOJ fi mí lẹ̀ jàre, tí wọ́n bá lówó lọ́wọ́ á wù ṣe nǹkan tó bá wù jàre.
Bí fẹ́ dúdú ló fẹ́ pupa, kò sẹ́ni tí ò fẹ́ tán, á fẹ́ Ìgbò, á fẹ́ Haúsá, á fẹ́ gbogbo wọn. Ọmọ India kan sì gbowó ẹ lọ o, àbó ti gbàgbé bíi 20 something million yẹn kó sá lọ. Bí àdèwà wò bí akpé ọ̀rọ̀ ọ̀nà ọ̀dọ̀ fẹ̀fẹ́ báyìí o, ká mọ ẹ tó fẹ́ fẹ́ o, bí a Miss World dẹ̀ ni. Gbogbo ẹ̀ náà rí rẹ́gẹ́dẹ́ ẹ tó lẹ̀ ti lówó báyìí kó má lè dúró sójú kan kó máa fún pópópópópópópópó torí kí ni? Ṣáyé tí ọ̀bá rẹ̀ ti lówó báyìí gbogbo obìnrin àdúgbò gbọ́dọ̀ dẹ̀ dúró mọ́. Kò yé mi, kò yé mi sí ara o.
Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run kò fún wa lówó o.
Òótọ́ ni kò sára tí ì dá o.
Ta ló wá fẹ́? Adùn. SOJ. Adùn nìyí nà. Àbájọ àbájọ. Mo ń wò pé kí ló dé tíyà ìfi sọ̀rọ̀ burúkú tó le tó yìí fún mi. Tó fi jẹ́ kí n mọ̀ wípé kí n lọ wáṣẹ́ kún iṣẹ́ apá mi.
Ó sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ fún mi náà.
Àwọn ti palúwèé fún ẹ tipẹ́.
Okay, ó ti yé mi. So àjọmọ wọn ni àbí? Kò sí wàhálà. Èmi náà mọ tí màá ṣe. SOJ, màá rí ẹ.
Kọ́lá, Kọ́lá, Kọ́lá.
Ẹ̀gbọ́n, ewo sínú iv tí bọ́dà Kọ́lá mú lọ, kí ni tí wọ́n ti jẹ́ pẹ̀lú ẹ̀?
Kò yí ẹ sí ìyàwó ẹ̀ tá à ń wá kiri, òun ló fẹ́ marry pẹ̀lú Chief Williams yẹn.
Ẹ́ àbúrò yẹn ṣe Williams ni. Ẹ̀gbọ́n tó wáyé pé mi máa ní kọ́ pa wọn, máa ní kọ́ gún wọn gbòòrò gan ni o, àbúrò ìbíkú ní ṣe Williams ni.
Alápàtà ni wọ́n ni àbí cultist? Wo pé dọ́dọ̀ kú dánwò òun ló ń bólówó lérí. Ẹ̀wọ̀n rèé o.
Ẹ̀gbọ́n lè bẹ́ mi dán o. Ìyàwó tèmi fẹ́ fẹ́ sílé.
Mo ti gbọ́, má bàrà lẹ̀ lọ ṣiṣẹ́ kó lówó lọ́wọ́, tó bá lówó lọ́wọ́ wọn ni máa yàn án jẹ́ bí Kọ́lá.
Ẹ̀gbọ́n kọ́ máa bẹ́ mi dán o.
Ẹ̀wọ̀n rèé o.
Àárọ̀ ẹ̀gbọ́n kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o.
Ọmọlábísí, mo ti ń jáde kú ònú lẹ́sìn kò dé náà ó dáa. Ẹ̀lú Ọlábísí káre, mo sọ fún ẹ wípé ohun tí mo ní ó lọ gbà wá lọ́dọ̀ ọ̀rẹ́ mi yẹn, mo fẹ́ mu lọ síbi tí mò ń lọ ni. Mo ti ń jáde lọ báyìí, ò mú nǹkan náà dé àbí bẹ́ẹ̀ kọ́? Ó ti débi tán. Ah, ó ti wà lọ́ọ̀kan. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ náà tó fi pẹ́?
Bọ́ọ̀rẹ́ yín lè ní ọmọ wa ní kí n dúró kọ́ wọn ṣe mí lálejò. Ìgbà tó dẹ̀ ń dáná mo dẹ̀ jẹun, wá ní kí n máa bọ̀ sí.
Ó débi tí mo rán ẹ, ò bá wọn lé. Àwọn ọmọ ẹ wá ń ṣe ẹ́ lálejò, wọ́n wá jókòó ń jẹun. Àbí àṣẹ báyìí ló ponú tó? Ó gọ̀gán ni. Ṣọ́nà gbọ́dọ̀ sọ fún ẹ, àsìkò yẹn ń tó bọ̀ o, àsìkò yẹn ń tó bọ̀. Ó ti tójọ́ mẹ́ta tí mo ti fi ìgbálẹ̀ gbọ́n ohun tí ò pé lórí ẹ̀ tí mo ti fi gbọ́n dànù. Wàá ríran wò sí. Ó dà kò burú, èmi tí ń jáde lọ kí ẹ̀ǹkùlé ni kò gbà lọ. Gbogbo ilẹ̀ tẹ́ kó kalẹ̀ tí gbogbo ẹ̀rí yamayama yẹn kọ́kọ́ lọ yanjú ẹ̀ kó tó wọlé lọ sí kíṣìn, kó tún gbogbo kíṣìn mi ṣe fún mi. Mò ń bọ̀ àbẹ̀. Wàá ríran wò. Torí òní làákàyè ni.
Ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá tí mo bá yín. Ah, mama, ìkà ni yín, aláìda èèyàn ní yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Ah, tí èèyàn bá l'opportunity láti rí ejò tó rí yín, èèyàn ní láti kọ́kọ́ pa yín kó tó láǹfààní àti súnmọ́ ejò rárá ní ìtẹ́ ṣe. Ah, kí ló dé? Èmi mo dìídì wá bá yín wípé ìyàwó mi o, mi ò rí lé láti bí ọjọ́ 3 o, mi ò mọbi tó gbà o. Ẹ̀yin wá ń sọ fún èmi wípé kémi wá ọmọ tó yín fún yín, kò sí tó kàn yín. Ẹ̀yin sọ bẹ́ẹ̀, àṣé ti ní nǹkan tó wà lọ́kàn yín tí ẹ ti ṣe already. So ẹ̀yin ti mú ìyàwó tèmi, ẹ ti fàfọ́kàn mi, àbí? Àṣírí ti tú. Ẹ wò ó, afẹ́fẹ́ ti fi àti rí. Ẹ wò ó.
Òun sínwín, ó wọ wèrè gidi. Àwọn tó ń sàṣì ẹ̀wọ̀n padà lẹ́yìn ẹ̀. Ó bẹ́tà kó lọ sọ́dọ̀ àwọn fámìlì ẹ̀ kán lọ wẹ wèrè orí ẹ̀ dànù. Èmi ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí ló kún ẹ̀? Àrà tó bá wù mí mo lè fọmọ mi dá, èmi mo lọ́mọ mi. Ẹ mò ń kọ́ eléyìí, mò ń sọ fún ẹ wípé kó lọ́wọ́ ọmọ mi fún mi. Ọmọ mi ti lọ́kọ. Ọmọ mi ti lọ́kọ tó fẹ́ ṣèyàwó fún. Kò lè kọ́ ẹ mọ́. Ìwọ tí wọ́n mú ìyàwó kúrò bí báyìí, ṣé mi fọmọ lé ẹ lọ́wọ́ ni? Mi ò fọmọ fún ẹ, ẹni tí mo fọmọ fún ló wá mọ́mọ yẹn. Ó wá sọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ rádaràda lẹ́nu. Ọmọ mi ti lọ́kọ, máa bá kádàrí àti ẹ lọ, kó máa lọ yanjú ìgbésí ayé ẹ bó bá ṣe wù ẹ́. Ọmọ tèmi ò fọlọ́ṣì, kò fọ lórí burúkú ẹ̀dá.
Màmá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ibo lẹ ti gbọ́ tí wọ́n ń ṣerú ẹ̀ ní ilẹ̀ wa Yorùbá tájọ wà yìí?
Bẹ́ẹ̀ ni.
Ibo ló ti ń ṣerú ẹ̀?
Ayé ń ṣerú ẹ̀jọ̀. Bẹ́ẹ̀ yóò ṣe ń ṣègbésí ayé nìyẹn. Kéèyàn tó mọ́mọ́ kúrò lábẹ́ èèyàn ṣe ìyàwó ṣe gbogbo tó yẹ kó yẹ lọ. Mo gbowó lọ́wọ́ ẹ̀ rí.
Màmá,
Ó mo gbowó lọ́wọ́ ẹ̀ rí. Ọmọ mi ò lè.
ẹ̀yin gba owó lọ́wọ́ torí mi ò lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìtẹ́ ṣe yìí dáadáa? Ṣé ìtẹ́ rò pé ẹ̀ ń ṣe lójú ara yìí? Ṣé nǹkan yìí ni? Ẹ bá wọlé, kò sí problem. Ó ti ẹ̀dá ṣe bẹ́ẹ̀ ti fọmọ fọkọ àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti mú ìyàwó tèmi, ẹ ti fi fọkọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ kò sí wàhálà. Tí ayé bá ń ṣe irú ẹ̀, èmi á sọ fún yín wípé ayé tó ń ṣe irú ẹ̀ yẹn, wọn ò ní ṣe irú ẹ̀ sàkání ọ̀dọ̀ tèmi. Ṣé rí ìyàwó tí ẹ fẹ́ ṣe yẹn? Màá sọ fún yín wípé ní ojú ẹ̀mí tèmi, ní ojú ayé tèmi, ìyàwó yóò ní ṣe ṣe.
Ọlọ́run o, ó gbé ohun tí mo mọ̀ jẹ dé. Mo fẹ́ bẹ́ẹ̀. Èmi láìkẹ́ bẹ́ẹ̀. Ìwọ oní kò ní ṣojú ẹ, kò dẹ̀ ní ṣojú ẹ, ẹ̀yìn ẹ náà máa ti ṣe bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màmá, ṣé abiyamọ dẹ̀ lẹ́yìn yìí?
Ọ dáadáa.
Ó dà, kò sí wàhálà. Ẹ jẹ́ kí wọ́n lọ ṣe. Màá sọ fún yín wípé ní ilé ayé tá a wà yìí, wọ́n ń ṣerú ẹ̀. Kò sára tèmi ní dá fún yín tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó dáa bẹ́ẹ̀.
Ẹ̀yin màmá ó ṣì ká àgbàyà yìí.
Ọlọ́wọ́ àdìkọ́ lọ gbogbo tó bá fẹ́ pa.
Kò sí wàhálà.
Màá jẹ́ kó mọ̀ wípé o lérí lórí asán ni ò lè múṣẹ. Èmi á ṣe mẹ́wàá fún ẹ. Wọ́n tó ní dúró lórí ibi tó ti máa ṣe yìí. Hello, chief.
Orúkọ mi ni King Fẹ́mi. Àwọn èèyàn máa ń pè mí ní ọba kékeré. Èmi àtàwọn gentlemen yìí, àwa ni ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, àbí?
Yeah, that's true. Ẹ a gbọ́ pé chief kan wọ́n ló gba ìyàwó yín. Chief kẹ̀dẹ̀rẹ́, a gbọ́ pé ó máa ń ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ dáadáa, ó máa ń ṣe fáwọn tó believe pé bóyá wọn ò lówó tó òun, especially our young young guys báyìí pé ah, kí ni wọ́n fẹ́ ṣe fún mi? Kí ni dáadáa wọn fẹ́ dà again? And àwa tẹ́rí lóòótọ́ à ń jàfẹ́tọ̀ àwọn ọmọ èèyàn ní ṣe tí wọ́n because ó yìí ṣe fún ìkan lára wa. So àwa fẹ́ confirm tiyín náà ká lè mọ nǹkan tá fẹ́ kọ́ ń pa ẹ̀, ká mọ nǹkan tá fẹ́ ṣe ń pa ẹ̀, torí ẹ̀ la ṣe dọ́dọ̀ yín.
Olórí burúkú ni Chief Williams tẹ̀sán yìí. Ayé ń ṣe wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé tí èèyàn bá láǹfààní àti lówó, ṣé wọ́n ní kó máa fi rẹ́ tí yóò lówó tó kó máa fi rẹ́ jẹ ni? Nílùú tó lọ́ba tó níjòyè. Irú wàrà dáadáa wo nìyẹn? Kí ló ń ṣe yẹn fún? Ẹ kò sí wàhálà. Ẹ̀yin má wòrí ti yín o. Torí wípé wọ́n láǹfààní àti wà láyé, wà láàyè nínú àlàáfíà ara, òun ló jẹ́ kó máa ṣe tí wọ́n ń ṣe yẹn. Nígbà tí wọ́n bá ní àǹfààní àti ní àlàáfíà mọ́ lára wọn, wọ́n á mọ̀. Èmi fúnra mi, màá dá àrà tó wù mí, màá dá fún wọn. Ẹ má kí n tọ́ ń jẹ́ òkú márùn márùn náà máa gbé jáde nínú ilé wọn ní ojoojúmọ́ Tí wọ́n máa gbé márùn-ún míì wọlé lójoojúmọ́. Nígbà tí yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wọn, wọ́n á mọ̀ wípé ní táwọn ṣe.
Ẹ má ṣe yẹn so àkẹ́yìn fúnra yín náà máa bà tún jẹ̀bi. Ṣẹ́rá wa yìí, a ní ìgbésẹ̀ kan tá a fẹ́ gbé lórí ẹ̀, torí ẹ̀ gangan la ṣe débi. So ẹ fi gbogbo ìdájọ́ yẹn lẹ̀ fáwa for now, ẹ jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe.
Ah, no, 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 kò possible. No, kò possible. Ṣé rí gbogbo ìgbésẹ̀ sẹ́yìn ṣẹ̀fẹ̀ gbé yẹn kò lè pè mí. No, kò lè pè mí, tí wọ́n ń ṣe yẹn ò dáa.
Ẹni tó bá dẹ̀ ń wo òṣèré ká sọ pé tó ń ṣe ò dáa. Kí ló dé nílùú tó lọ́ba tó níjòyè? Ẹ má bínú ẹjọ́, ṣé tí a ò bá lówó lọ́wọ́ ìyẹn sọ pé ká má lè jẹ́ lọ́rùn ni?
Gentleman. Obi, obi, ojú mi, ojú mi, ojú mi. Má jẹ́ kí sìrò pọ̀tà wúlò ẹ lọ. Tí o bá jẹ́ kí sìrò pọ̀tà wúlò ẹ lọ, bó ṣe wà yìí, màá fi jọ rìpọ́ọ̀tì ẹ fún ẹni. Ó yá, ok.
Ah, mo dáràn.
O ní láti wọ bàtà skelewu.
Yé! Yá! Yá! Ah! Oh! Ẹjọ́ tó lọ lọ. Mo dáràn.
Hello, Chief. Yes, boss. Yeah. Bẹ́ẹ̀ ṣe ròyìn máa fọ́ká ẹ̀ náà la ṣe bàjá rè. Àìdọ́dọ̀ ẹ̀ ó kàn bẹ̀rẹ̀ sí ni máa jábọ́ bí ẹni pé àbá ìlú nílùú ni. Àwọn náà dẹ̀ pretend bí ẹni pé ẹ ṣá mọ̀ normal role yẹn. Yeah. Ẹ jẹ́ kí n yọ̀ fún yín jàre, ó ti wà ní custody wa ń bí. Wọn bí ẹ̀ rè ẹ mọ̀ náà. Even kò jẹ́ pẹ́ẹ́sì la fẹ́ mú, ó ní báyìí máa wọlé, a kàn máa gbé náà ni. Ṣé ẹ ti understand? Oh yes, boss. Ẹ má pẹ́. All right, boss. Wọ́n á fọ́ká.
Ojú mi o.
Obi, dàgbọ́n o, apàrọ̀ rẹ̀ mi o. Ẹ ṣé o rò pé tó bá ń burú, tó bá ń dàrú, ọmọ òkè ní choice ni. So ọ̀pẹ̀ ìyàwó tiẹ̀ wà ń bẹ, ò jábọ̀, ò para pé ẹ ọgbà ìyàwó tiẹ̀ inú òdùn, ìwọ́dà, ìwọ ìfẹ́yàwó ìwọ, ẹ ló lọ́wọ́ gbéyàwó. So olóògbé ìyàwó tiẹ̀ wá complain. Tẹ́ máa ń kàrà kí n kò wá ṣeré fún mi. Gbà tèmi tó bẹ́ẹ̀ ọdún ràn mí lẹ́rù o, ọgbọ́n mi bùkátà mi o. Wà á ní pé òun oògùn. Mú kọ́ owó tọ́lọ́ máa lára ní bí àkọ́bá ti yẹn ẹsẹ̀ kan àti lọ dànù àti kú dànù fún wọn tó nìyẹn. Tọ́ta yẹ wa gan wa túyàn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ kú ẹ ṣàánú mi. Ọkọ ẹ ṣàánú mi.
Wá náà sọkọ sọkọ nógùn tọkùn nógùn lọ́kùn yẹn pọ̀ wà á lóògùn nígbà yẹn sìn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ dádì, ṣé bẹ́ẹ̀ sọ wípé ń jà fún ẹ̀tọ́ mi ènìyàn ni? Ẹ jọ̀ọ́ náà, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Wá, ta ni bàbá ẹ? Ṣé mo jọ bàbá ẹlẹ́rọ ni àbí mo jọkọ̀ yẹn lélùbọ̀? Wá, fúnra ẹ̀ ń bírè ni o, mi ì parọ́ rí láyé mi.
Ìkàlẹ̀ yín náà jàre, ẹ má ṣe bí ìkà mọ́ náà, èèyàn bíi tí yín náà ni. O ẹ̀tọ́ mi èèyàn náà ń jà fún, ó kàn jẹ́ pé ọ̀tọ̀ lẹni tó ń jà fún ni ò gẹ̀. Ìwọ ló bá ti kọ́kọ́ wá fẹjọ́ sùn ká gbèjà ẹ̀. Understand? But chief láwọn máa tó dé jàre, pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ẹ ṣe dádì.
Ẹ̀ ń bọ̀ ẹ̀yin lẹ kọ́ ọ̀sẹ̀, ẹ jẹ́ kó kàn máa rí yín fín ni. Wọ́n máa rú rẹ̀ ní jẹ́ kó rẹ́nu sọ̀rọ̀. Ẹ gẹ̀ kò lẹ́ ní rójú rí yín.
Ẹ pa ní ojú ẹ̀.
So àríkàn ti múná lọ, àmọ́ pé òun ò sí láyé mọ́. Ẹ̀hẹ́, ayé mi ló ń lọ ń sìn báyìí. Àdí mi wàá gba yìí. Oh get. Ó dẹ̀ fòfò. Má tún ní ìfẹ́ kó nira ẹ lára ni, ó tún fẹ́ stubborn.
Ee, farabalẹ̀, kò lè rẹ́ bọ́dì.
Mo tún dẹnu kan oyè ń sọ̀rọ̀ jẹ́ kúkú dè kejì náà gbà yẹn.
Àwọn afọlẹ́ tún náà lọ báyìí.
Iná ti lọ báyìí. Má ní ẹ lára mọ́.
Ní kó sì rí wàá rò bí àwọn àni sẹ́ẹ̀tì rè. Obi ajẹ́gbẹ́ ló.
Farabalẹ̀, má ṣe rẹ̀ léṣe ọbẹ̀ fara fún un.
Àbò bí afa ọdún náà lọ báyìí iná ti wà.
Wàá rí sísìn pa kì í ṣẹgbẹ́ ó gẹ̀ tó ń rè wà ókè ẹ̀.
Rest in peace, rest in peace.
Jẹ́ kí jẹ́ o.
Ayọ̀ ayọ̀ má ti pa ẹ̀ kó rí nǹkan.
Ṣé mo pé o ò lè gba nǹkan tó ń ṣe? Ṣé mo pé o lè gbàrú ẹ̀? Ní òyìnbó, ṣé mo pé o lè gbàrú ẹ̀? Ṣé mo mọ̀?
Mú wá jẹ́ n bá sọ̀rọ̀.
Má bẹ̀ mí, má wulẹ̀ bẹ̀ mí. Nǹkan tó ń ṣe yóò yí.
Ó mọ̀ kọ́ wo mi, wọ́n ní kí n má pariwo lé ní gbogbo make-up mi máa bàjẹ́ ni. Wọ́n ń ṣe látàárọ̀ àrígèlè gan bí àrí gbogbo ẹ̀ ṣe. Bọ́ọ̀rẹ̀ sọ̀rọ̀.
Hello Oyin, níbo ni ìwọ náà wà látàárọ̀? Báwo ló máa ń ṣe báyìí? Wọ́n ní kadébì kan 7 o'clock, òun pè láfter 10. Ṣé fẹ́ káwọn ọkọ dé ká má tí ì dé ta?
Filẹ̀ bó ṣe máa ṣe ni tó bá lè jẹ́ Tóyin ni ó máa ká lára, kò lè gbárù ẹ̀.
Anyway, ṣáà má pẹ́ cause in the next 20 minutes nsìn a máa gbéyàwó bọ́ síta. So má pẹ́, àwa ń lé mọ́mì báyìí báyìí báyìí, a dẹ̀ ti fẹ́ ṣe tán. All right then, take care.
Ìwọ ló fọ́ ní mọ nǹkan tó ń bá sọ.
Oyin ò lè gbá ni torí ẹ̀mọ́ ẹ̀ sọ fún torí tó bá jẹ́ òun ni a ti máa bínú àti máa sọ̀rọ̀ síyàn.
Àǹtí Ọlájùmọ̀kẹ́, ìtẹ́ méèkì látàárọ̀ iná ti tó, ó ti pọ̀ jù. Tó bá ti pọ̀ jù kò ní fáìn mọ́.
Àfi bí ipò orí inú mi, ó ti sọ ojú mi di bọ́ọ̀dù bọ́, ó ti kún kún kún, á tún yí ọrùn mi bá, á tún yọ ní ìmọ̀ gbígèlè gan fún àmọ́ tó wé, àmọ́ tó ń ṣe.
Sorry, kò jẹ́ òfin ẹ̀ létí.
Báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọ̀rẹ́ mi ló nájú ẹ̀ ní jẹ́ kó fine, jẹ́ kókó ẹ̀gán mọ̀ pé yes, nǹkan tó ń kówó lé lórí yìí, òun rí mójú lọ sọ́jà, àbí?
Kò sí wàhálà. Ó yá, ẹ ṣe díẹ̀ sí i.
Wọ́n ló mọ̀. Ẹ tiẹ̀ dúró náà ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Àwọn alága àdúrà àbálága àjókòó ní tọ́ba máa wíwá náà wọ́n máa gbowó ìyàwó ilé àwọn máa ṣe lẹ́ni ní bíbá èmi gan máa gbowó ọ̀rẹ́ ilé.
Ìwọ lolóbìnrin ilé wọn kó tó máa gbowó alága dúró.
Fílẹ̀ kò tẹ̀ need. Àwọn ọ̀rẹ́ ọkọ mi pọ̀, wọ́n á fún gbogbo yín lówó.
Ọ̀rẹ́ mi! Ẹ̀yin báyìí lèmi kúkú máa wà, owó yẹn tó bá ti ń bọ̀ báyìí, ọwọ́ mi báyìí ló máa kó. Owó wọn ni.
Kí ló dé?
Màmí!
Ẹ irú ẹjọ́ wo lẹ̀ ń lò rò nígbà tí àsìkò ti ń lọ?
Ẹ ọmọ mi.
Ṣé ẹ wo aago ẹ̀rí pásìkò ti lọ ni? Wo ọkọ ẹ ti pè mí pé àwọn tí ń bọ̀, àwọn ti fẹ́ẹ̀ débi báyìí o, ẹ ṣe pápápá. Ẹ ti gbọ́, ẹ ṣe kíákíá kíákíá kíá ni o.
Àti ṣetán, àti ṣetán, àti ṣetán.
Nígbà bá wa fi tó ṣẹ́jú mélòó kan tí wọ́n máa yọ sí wa o.
Pọ́ọ̀sì mi dà, pọ́ọ̀sì mi dà.
Ó yá kíákíá.
Ókè, ó ní lẹ́yìn. Pọ́ọ̀sì mi dà. Egbò ẹ bá mi gba gbogbo owó mi, ẹ má yẹ ká àwọn ọ̀rẹ́ ọkọ mi lówó gan pọ̀ ọ̀pọ̀ tó ń bọ̀. Ẹ bá mi lọ ra Ghana mọ̀ tó ńlá pátápátá yẹn. Ó ní máa fi gbó Ọlọ́run máa kún.
Ọ̀rẹ́ mi tẹ̀ máa wọ̀rẹ́ èmi gangan ni màá máa ṣa owó yẹn, màá máa ṣa sínú Ghana must go.
Wọ́n ń tàn ẹ́ lémi tó yẹ pé mi lèmi wà lẹ́yìn ìyàwó tẹ́gbẹ́ tó bá tí mo báyìí mo ń hàn báyìí ní ó fọ́ ni.
Ó fọ́ ni. Ṣé ń wò? Èmi á máa sùn ṣọmọ pé mi gbẹ́ ní wá sí bíbá bóyá owó kọ́ lèmi wá kà lẹ́kọ̀ọ́.
Ẹ ṣáà bá mi pa kó pọ̀.
Èmi á máa.
Tolú, ṣé ò sí?
Kò sí nǹkan tó ṣe mí.
Tolú, ó dẹ̀ ní kò sí nǹkan kan tó ṣe ẹ́. Kí ló wá dé? Nígbà tí wọ́n gbé ráìsì kalẹ̀ mọ́ ẹ pé kò jẹ́ tó jẹ́ búrẹ́dì ló fi ń kan omi jẹ. Lẹ́ni tẹ́gbọ́n ẹ̀ ṣe introduction, kí ló mú ẹ?
Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi ní interest ọkọ tí àǹtí mi fẹ́. Nígbà tí mo pé ilé ọkọ ni àǹtí mi wà, ẹ wá mú àǹtí mi kúrò nílé ọkọ wọn, ẹ mú fún bàbá olówó. Ẹ wá gbé ráìsì sílẹ̀ ní kí n máa jẹ, mi ì lè jẹ o. The best ní kẹ́ ẹ pé àwọn èèyàn kán wá gbé ráìsì kúrò mi báyìí torí tí ló bá bí mi máa dànù.
Wàá da ráìsì ẹ̀.
Lágbára Ọlọ́run.
Ò ní dànù. Búrẹ́dì àtomi yẹn tó wù ẹ́, òun ló wù ẹ́ kó fi ṣègbésí ayé ẹ̀ léni tẹ́gbọ́n ẹ̀ ṣe nǹkan ayọ̀. Àbí?
Ó pè mí, ó pè mí. Tẹ́ bá tètè sọ fún ọ kán wá gbé oúnjẹ máa dànù.
Ohun tó fẹ́ fi lògbésí ayé ẹ̀ ẹ kọ́ntínú bẹ̀rẹ̀ sí ní fi lò ó.
Lágbára Ọlọ́run. Àmọ́ nínú ilé yìí, tẹ́ bá tí gbọ́ ọ̀rọ̀ tí mo sọ ẹ̀ ní nísìnyí.
Ẹnu ẹ̀ ló wà yẹn. Ẹ irọ́ ló pa. Gbogbo tó sọ yẹn kò sí tó jọ rárá.
Búrẹ́dì tí mò ń jẹ yìí, mo mọ̀ pé kò pè mí o, àmọ́ mi ní fi ẹnu kan oúnjẹ yìí àfi tẹ́ bá gba tèmi.
Come in.
Yeah, yes, boss. Yes.
Ọmọdé, how are you?
Yes, boss. No, okay, sir.
And that reminds me, Ọmọkùnrin ta ní ká tọ́jú ká fi parí wedding, ṣé ẹ ti release ẹ?
Oh, Kọ́lá, ó yìí wà ní custody wa sir.
Ṣé wọn custody wa?
Ẹ ti sọ pé ká fílẹ̀ ní sir.
Darling, ṣé pé ẹ tí fọmọkùnrin yẹn lè látijọ́?
Ẹ madam, ẹ kú ìnáwó ọjọ́, èrè á pọ̀ ń bẹ, agbára lọ́wọ́ Ọlọ́run, ìbejì làǹtìlanti lẹ́ máa máa bí.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tètè lọ release ẹ, kó tiẹ̀ máa bá tiẹ̀ lọ.
Oh, madam, ẹ má stress ara yín mọ́. Ìgbà tí àwọn ti lè sọ pé ká lọ release ẹ̀yẹn, kò sí nǹkan kan tó kù mọ́, àwọn máa release ẹ lẹ́nu.
Since tó jẹ́ pé torí wedding náà la ṣe tọ́jú ẹ̀ pamọ́, ẹ lọ release ẹ.
Yeah, that's true, that's true. All right, sir.
Ẹ wá, ẹ ṣáà wá fún wedding, ẹ jókòó kí n ṣe yín lálejò.
Ẹ má stress ara yín, ẹ jẹ́ kí kọ́kọ́ lọ release ẹni tó ní ká release wọn, so tí bá ti wá padà dé máa jẹ, máa bẹ̀rẹ̀ sí ní ṣe fàájì yẹn wọ̀. All right, boss.
Okay.
Yes, sir.
Thank you, darling.
You're welcome.
Chief Williams, lẹ́yìn tó gba ìyàwó mi tán, mo tún ní káwọn bọ́ọ̀lù ṣe mí báyìí. Kí ni mo ṣe fún ẹ? Tọ́lọ́run ọba dẹ̀ wà. Má ṣe. But no problem. Máa mọ nǹkan tó yẹ kí n ṣe ṣá.
Kọ́lá, ó jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jọ pé mú ẹ lọ́tọ́ lọ lù ẹ́ tó ń ṣe é báyìí, tó bá pa ẹ́ ńkọ́, jọ kí la fẹ́ máa sọ? Wàá wà bí wàá máa wẹkùn mu látànà. Tí mo lè sọ fún ẹ láì ṣe obìnrin ṣára ẹ jọ, ṣé bí ìyàwó ló kọ ẹ ṣọ́ọ́lì ẹ láyé ni? Tí wọn náà mo ní kó má lọ sọ́dọ̀ ẹ kó máa bọ̀ ń bí, tó bá wà ń bí wàá lè ṣarajọ àjọ sọ̀rọ̀, àmọ́ the next thing to do. Jọ mo fi Ọlọ́run ọba bẹ̀ o, ò jẹun ò ṣe kan kò tí máa advice ẹ lélẹ́yìí o. Jẹ́ kí n lọ po tíì kó jẹ bread díẹ̀ sí i, tá a bá balẹ̀ díẹ̀ já wáṣẹ́ gidi, ká tẹpá mọ́ṣẹ́ dáadáa. Tó bá tẹpá mọ́ṣẹ́ tó dọ́wọ́ ẹ, ọ̀ mo fẹ́ fẹ́ yàwó mẹ́wàá wà á ní. Ọlọ́run sọ pé ìyàwó ẹ̀ kò ṣe tiẹ̀ ní o. No, nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ nìyẹn. But lágbára Ọlọ́run, ṣe Williams ò ní lọ láì jìyà láyé láyé, torí ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Ọwọ́ la máa fi gba ẹ lójú bọ̀. Jẹ́ ká rí bíi pé àmúwá Ọlọ́run ni. Ṣara ìjọ jọ, mo fi Ọlọ́run ọba bẹ̀. Ṣó ti gbọ́? Jọ.
Ẹ ṣọ́ra.
Ti lọ ṣe. Ilẹ̀ wá bí yébẹ́ kó ti jẹ.
Ọ̀gá, òun ni sà.
Àwọn dà?
Wọ́n ń bọ̀ sà.
Ọ̀ya.
Ok sà.
Jamiu, báwo ni mò ń kánjú, tètè bá mi ṣe iṣẹ́ yẹn, mò ń kánjú jọ.
Ok, mo ti gbọ́ kan, ó ti parí sàn.
Tolú. Tolú rẹ̀ báwo? Ẹ kújọ́ mẹ́ta. Ṣàlàfíà. Kílé tí ò wá síbi wedding ẹ̀gbọ́n ẹ̀? Mo wẹ̀ títí ń bẹ̀ mi ò rẹ́jẹ, mo rí ẹ tó lọ ń gbá bọ́ọ̀lù.
Mo kàn decide láti máa wà.
Why, kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo mọ̀ nǹkan tí mo rí tí mi ṣe wá.
Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ara lílo máa mọ̀ lámòdì. Wèrè lálàtà máa pè náà. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Jẹ́jẹ́ o. Jẹ́jẹ́. Mo dá ọ̀sà.
Ó ti wọ́n yìí.
Darling, kódà èmi yìí nínú mi dùn jùlọ. Torí pé èmi ti ẹ̀rọ orúkọ báyìí rọra mi rárá. Ẹ wo irú àwùjọ tá ti ń bọ̀ yìí, àwọn èèyàn ńlá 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 ló kúnlẹ̀. Kírú àwọn commissioners ẹ̀ kọ́ máa kí yín, kọ́ máa tẹ̀ fún yín báyìí. Débi police commissioner tó ń kí yín, tó ń tẹ̀ kí yín báyìí. Ìyàwó wọn náà bá hug èmi náà, tó ń tẹ̀ lọ́ngọ̀ mi lọ́wọ́. Mi ò tiẹ̀ rorú ẹ̀ síra mi rárá ní.
No, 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 my dear, don't worry. Ara ipò tí mo fẹ́ fi ẹ́ sí nìyẹn. Ihun tí mo fẹ́ kó máa ṣẹlẹ̀ sí ẹ nìyẹn. Nígbà tí èmi ń ṣèlérí fún ẹ pé mo fẹ́ fẹ́ ẹ, tí wọ́n ń ṣọrùn kọ́kọ́kọ́, tó ń ṣọrùn kọ́kọ́kọ́. Nǹkan kékeré nìyẹn. O sì máa rí more of that. Torí pọ́n ti ń tẹ̀ kíwọ náà díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀.
Ó di dandan gbọ́dọ̀ bá òfin ẹni. Àwọn tí wọ́n fún wọn níṣẹ́ gan wọn ò gbọ́dọ̀ rí irú wa kán láwọn ọ̀rẹ́ èèyàn.
Anytime tí a bá lòde yá báyìí, máa káṣọ wọ̀, máa tẹ̀lé yín torí mo ti mọ̀ pé irú àwùjọ tó tún máa jẹ́ náà ni.
No wàhálà. Ipò ọba dára. Ayé ọlá dùn jẹ́ ju ya lọ. Ṣé o ti yé ẹ, my dear?
Bẹ́ẹ̀.
Àǹtí mi, ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́, ẹ pẹ̀lẹ́. Ṣe sọ́wọ́ tún ní ṣèbórílẹ̀ sọ tẹ́lẹ̀, ẹ pẹ̀lẹ́. Kí la fẹ́ ṣe báwo lọ? Àǹtí mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ ń dáyà jà ń bẹ́ kí n ṣe yìí. Ẹ mi kì í ṣe dókítà, ẹ pẹ̀lẹ́, máa mú mọ́ra. Ẹ má ṣe bí ọmọ kékeré. Wọ́n kàn ń pariwo ní wọ́n pariwo.
Madam, kò sí problem. Oògùn tá a fún wọn ni wọ́n rí àti but máa pe nurse kọ́kọ́ wá fún wọn lóògùn nísìn. By the time tí wọ́n bá lóògùn yẹn, wọ́n á relax. Ṣe gbọ́?
Ẹ ṣé, ẹ ṣé, àyà mi já nígbà tó dẹ̀ pariwo, òun ló dà mí láyà.
Kò sí wàhálà, ẹ má rí wọn máa wá nísìn, wọ́n á fún wọn lóògùn yẹn.
Ẹ jọ̀ọ́, kán tètè máa bọ̀ ọ́. Ṣé ti gbọ́ sà? Pẹ̀lẹ́, wọ́n ní nọ́ọ̀sì ń bọ̀ tán wá fún ẹ lóògùn.
Àǹtí, ẹ pẹ̀lẹ́, àǹtí, ẹ pẹ̀lẹ́.
Èmi náà wọ́n bí báyìí tí a pàdé tó ń kàrámọ̀ ọ̀rọ̀ ìyàwó ẹ̀. Tó ń kàrámọ̀ ẹ̀ tó "My wife is this", àtẹ̀báríyàwó mi ó dúró tì mí, aláfẹ̀yìntì mi ní kí ẹ̀rí ẹ̀ kàn pa mí ṣá, torí mo mọ̀ pé o mọ ohun tí wọ́n ń pè ní obìnrin. Obìnrin ní ètè. Yes, obìnrin ní ètè. Wọ́n á dẹ̀ máa bẹ́ ẹ ṣe bíi pé àríru wọn. Meanwhile, wọ́n ń fi ọ̀bẹ ìjẹ níṣu. Bẹ́ẹ̀ ni tóbìnrin tí ò ní mọ̀, tóbìnrin bá máa pa ẹ́ ní àárọ̀ ọ̀la, ẹjọ́ máa jẹ dinner lálẹ́ yìí. Tóbìnrin bá máa pa ẹ́ lọ́la, you will not know. Obìnrin ni ò ṣe gbọ́kànlé rárá rárá rárá. Obìnrin burú. So mi ò wá surprised pé ìyàwó ẹ̀ ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. Àìlẹ́ experience ló jẹ́ kó gbọ́kànlé obìnrin. Sórí marriage 25 years, tóbìnrin bá máa dàrú, kò take wọn ní one minute láti sọ pé, torí wọn kì í think back, wọn ń ru ẹ̀yìn, wọn ń ru wájú pàápàá. A kò decide ni ó tán náà nìyẹn, ó bàjẹ́ ó bàjẹ́ náà nìyẹn. Wọn kì í wo repercussion àkìlú wọn tí ẹ ń ro tọmọ ń gbà míì, ó wá dọjọ́ iwájú, Níjọ́ wedding ọmọ tí bàbá bá ń wá láti ibì kan, tí ìyá ń wá láti, tí Sunday mi wá dà pọ̀. That is when they now say, ah, regret. But that's notwithstanding. Eléyìí ti rí bẹ́ẹ̀, ò ti rí bẹ́ẹ̀ náà nìyẹn. Ìwọ ni kó wá mú ṣòkòtò ẹ̀ kó solókun, kó wá jẹ́ kí ayé mọ̀, kóun gangan fúnra ẹ̀ mọ̀ pé no, Ọlọ́run ìwà o. Ìyàwó ló lọ, Ọlọ́run ò lọ. Ẹni tó dẹ̀ lo agbára tó fẹ́ ẹ níyàwó, á wù bó ló fi tọ́ Ọlọ́run sí. Wá mọ tó fọ́nì. Gbogbo ohun tó wá ṣe yẹn, èèyàn míì kò máa wọ náà. Yes, bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Ó lè jẹ́ lílọ tó lọ oríire ló jẹ́ fún wọn. So tó bá jẹ́ pé Ọlọ́run ló ṣe tó fi fi ẹ́ lẹ̀ kí ìwọ lè ṣoríire, mímì pé kò ní wọ náà. That is it.
Ó yé mi sà.
Báwo ni mo ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ báyìí? Because something has to be done. Èmi dẹ̀ fẹ́ travel. Mo fẹ́ lọ sí Australia. 2 weeks ni mo fẹ́ lọ, but then mi ti lè really decide bóyá kí n jẹ́ kó tó 3 or a month kí n tó lọ. But mo plan ẹ pé ní in 2 weeks ni màá lọ tẹ́lẹ̀. Ṣé o ní international passport?
Mo ní sà.
O ní?
Bẹ́ẹ̀ ni sà, ó wà nílé sà.
The problem is solved. Wàá mú passport yẹn wá bí. Èmi á bá ẹ gba visa sí orí passport yẹn. Ò ń tẹ̀lé mi lọ sí Australia yẹn.
Ah.
No, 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 I don't like it. No, I don't like it. No, ah, mi ò ń ṣọlọ́run náà. Boy, I am not God. Má dọ̀bálẹ̀ fún mi mọ́. Tí mi ò bá ṣe, ẹlòmíì á ṣe. Tẹ́lòmíì bá wá ṣe yẹn, ojú á wá tì mí, okay? So forget. Òní tí lè lọ sìn. Torí máa ní kí accountant kó fún ẹ, kó write out èló kan fún ẹ, kó mú dání, alright? Mo ń bọ̀. Yes. Relax, mi ò ní bínú.
Yes sir. No, ẹ má worry, chief. Iṣẹ́ tiwa làwa ń ṣe. Nǹkan tẹ́kọ̀ọ́ máa fi ṣe fún mi ní chief. Oògùn tí mo kọ fún wọn tó mo fún wọn yẹn, ẹ jẹ́ kán máa lò ó gẹ́gẹ́ bí ṣe sọ kán lò ó. Láàárín ọ̀sẹ̀ kan, wọ́n máa gbádùn. Àkótọ́pẹ́ kò tọ́pẹ́, chief. Tí Olúwa ló ṣe. Okay. Iṣẹ́ tiwa là ń ṣe. Okay sir. Yes sir, màá bá yín sọ̀rọ̀ later. Yes sir. Madam, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ẹ máa fún wa ní more time. Ẹ jọ̀ọ́. For now, wọ́n defer all medical prescriptions. So ìyẹn lè máa fi fún wa ní more time. Ṣe rí tí n bá sọ pé mi mọ nǹkan tó ṣe wọ́n, ẹ lè understand nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n ẹ kàn fún wa níbi 2 days. Ṣùgbọ́n ẹ rí i pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa react sí nǹkan kan, á fún wọn ní oògùn mi, wọ́n máa relax. Ṣùgbọ́n for now, ẹ kàn fún wa ní 2 days. Taba within that 2 days, we get to the root of the problem. Ṣùgbọ́n
Tẹ́kọ̀ sọ síwájú yẹn ló dẹ́rù bà mí tẹ́lẹ̀. Tẹ ní ẹ understand nǹkan tó ń ṣe. Ó jẹ́ káyà mi já gẹ́gẹ́ bí abiyamọ.
ẹ mo sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo nǹkan tí mo sọ ni pé ẹ̀yin gan fúnra yín ẹ lè understand nǹkan táwa gan sọ yẹn, ṣùgbọ́n ẹ má worry, within 2 days ó máa wá okay.
Àmì lágbára wọn. Ẹ ṣáà jọ̀ọ́ kẹ́ gbà mí torí Ọlọ́run. Ojú òní tí Ọlọ́run á bá mi fún yín ṣe. Lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ pẹ̀lẹ́, ẹ lálàyé ò ní jásá sọ́mà.
Ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́. Àmín o.
Honestly, mi ò understand yín níbi iṣẹ́ yẹn rárá. Mi ò understand yín rárá rárá. Oh God. Ìjọ́ mélòó la fi wá síbi iṣẹ́ ń sìn tẹ́tí ya dá gbogbo iléeṣẹ́ rú rábàràbàràbàràbà? Ẹ̀yin náà gbọ́ ẹjọ́ tẹ́ ń ro, ẹgbẹ́rọ̀ tẹ́ ń sọ lẹ́nu. Ṣé ká sọ pé kò sẹ́ni tó competent nínú yín ni lórí iṣẹ́ àbí báwo? Ok, èyí wá máa lọ. But sọ fún manager ni mo ní kó make sure pé àwọn files ọwọ́ ẹ̀ kò ṣiṣẹ́ lórí ẹ̀. Mo ń bọ̀ wá service by 10 a.m. tomorrow morning. You understand? So kó lè mọ bó ṣe máa defend àwọn project iwájú ẹ̀. Otherwise, a rí ojú pípọ́n mi. You can go.
Ah, bàbá mi,
Ah, mọ́mì.
ṣé dáadáa ni?
Ah,
Bàbá mi, ṣé dáadáa?
ẹ káàárọ̀.
Ṣé dáadáa ni bàbá mi?
Àdúgbò wọn.
Ṣé jẹ́ ṣé bàbá mi o?
Ẹ pẹ̀lẹ́, jókòó.
Ó ṣeun mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Ó jàre.
Ojú ò ní tiẹ̀, ṣé ò sí nǹkan kan?
Kò sí nǹkan kan. Mo kàn ń try láti relax sílé látìgbà tí ìyàwó mi ti wà lọ́sípítù ni. Ó ń kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá mi. Mi ò like condition yẹn rárá.
Ẹ wo bàbá mi jọ torí Ọlọ́run, má jẹ́ ká káyà òkè. Aláìsàn kan ló ṣàárẹ̀, sórí àwa tá à ń wo gangan la láàárẹ̀. Mo fẹ́ kó jẹ́ ká ṣọkàn wa gírí o, kí Ọlọ́run kó fún wa wò ni torí Ọlọ́run. Pẹ̀lẹ́ bàbá mi.
Ṣé ẹ ti dé hospital, ẹ ti rí, ẹ ti wọlé ni?
Ah, mo ti débẹ̀ o, mo ti débẹ̀. Àmọ́ nígbà tí mo débẹ̀, nǹkan tí dókítà ń sọ fún mi kò gbàbí kankan yé mi. Ṣùgbọ́n èmi náà gẹ́gẹ́ bí abiyamọ, bí mo ṣe ń wo ọmọ mi lórí bẹ́ẹ̀dì yẹn kò tẹ́ mi lọ́rùn. Ìyẹn ni mo wá rò títí títí mo wá ní, ah, ìyẹn ni mo ṣe wá bá ẹ wípé bóyá ká tẹsẹ̀ lébọ̀, tá bá tẹsẹ̀ lébọ̀ láti bẹ̀ Ọlọ́run lè gbàdúrà wa lórí ẹ̀. Mo kọ́kọ́ ń wò pé àbí kí n, ṣùgbọ́n mo tún wò pé mi ò gbọ́dọ̀ dọwọ́ wú lẹ́yìn ìwọ ọkọ ẹ̀.
Inú mi dùn pẹ̀lú ìmọ̀ràn tẹ́ mú wá mà. Fortunately, ẹni tá à ń sọ̀rọ̀ yìí, visa country bíi márùn-ún ló ní lọ́wọ́. Ó ní American visa, ó ní UK visa, ó ní ti India, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣe rí suggestion tèmi lórí ntẹ̀kànmú wá yẹn tó fẹ́ lè yàtọ̀ díẹ̀ ojú pé èyí tá a fi máa máa gbé káàkiri àwọn ilé oníṣègùn èèyàn dúdú, bóyá kí n kú gbé travel out. But tí n bá ti dé hospital rọlẹ̀, tí n bá ti rí condition bó ṣe rí ní èní sọ́la sí ọ̀túnla, máa gbé travel out. So kí n kú gbé lọ sílùú òyìnbó, so wọ́n á lọ check ẹ̀ dáadáa. Ṣe mọ̀, wọ́n á diagnose ẹ̀, wọ́n á mọ gbogbo proper thing tó yẹ kí wọ́n ṣe fún un. Àwọn ẹ̀jẹ̀ burúkú tó wà níbẹ̀, wọ́n á flush it out. Ìyẹn ń kọ́.
Ìyẹn náà dà bàbá mi.
Ah, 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 no, no, ah, ẹ má kúnlẹ̀ mọ́, ẹ má kúnlẹ̀.
Ṣé ṣé bàbá mi, ṣé mo dúpẹ́, àwọn ṣe ojú òní tiẹ̀ òkúkú ní ṣe lásán lágbára Ọlọ́run, owó àfúnà o, torí mo rí pé owó ló ń ná.
Ah, ìyàwó mi ni. Àmín, àmín, àmín ma,
Ò ní gbèrè tìjú báàrẹ̀ bá yá ń sìn, gbogbo èèyàn ló máa kan sára sí ẹ.
àmín, àmín.
Ò ṣé bàbá mi, ò ṣé. Àmọ́ ó ní ti máa ń padà bọ̀ lọ́dọ̀ òun kí n bá òun mú aṣọ bọ̀.
Oh yes, mo dáhùn pé wọ́n ti fóònù mi láti hospital, wọ́n ti bá di àwọn aṣọ yẹn sílẹ̀.
Ó dà.
But èmi náà ń lọ́bẹ̀ nírọ̀lẹ́, èmi náà máa dé hospital. Kí ni kí n fi ṣe ń lálejò? Ṣé máa jẹun kí n wọ kitchen? Ah, mọ́mí, ẹ máa jẹun.
Àní bàbá mi má ṣe yọnu aṣọ
Ẹ jẹun bá yín. Ẹ jókòó, ẹ jókòó.
wo bàbá mi má wulẹ̀ ṣe yọnu.
Ó lẹ jẹun wọ kitchen kí n fún yín lómi.
Ẹ kú jù. Pásítọ̀, mọ́mí Adọ́lá ti sọ pé ẹ fẹ́ rí àwọn ènìyàn.
Èmi nìyí, ẹ rẹ sà, ẹ sà, àmì Ọlọ́run, ẹ sà.
Ẹlẹ́mà, ẹlẹ́mà, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ máa, ẹlẹ́kùn tọ́jú. Èmi ni mo ní mo fẹ́ rí yín. Nígbà tí à ń gbàdúrà nínú ìjọ wa, ṣẹ́rí nínú ìjọ wa, a máa ń gbàdúrà fún ìdílé ìdílé. Ṣùgbọ́n nígbà tá à ń gbàdúrà fún ìdílé Adúnọlá, Ọlọ́run wá fi hàn wá, a rí pé ó ní àwọn ìpèníjà kan, ó ní àwọn ìṣòro kékeré kan ní ìdájọ́ mọ́ pé Ọlọ́run máa kápá ìlágbára Ọlọ́run.
Ẹ wò ó sà, ìṣòro kékeré kọ́. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, hospital ló wà. Ó wà lọ hospital bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àmọ́ ọ̀rọ̀ ẹ̀ ò yé wa.
Ẹ mọ́ mi ẹ máa fòyà. Ẹ ohun tí màá advice ní bóyá kẹ́ gbé wá síbí so that màá lè pe àwọn àfàdúrà jagun àtúbọ̀ gbàdúrà fún un. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ogun náà Ọlọ́run máa ṣe pátápátá.
Ṣé ẹ wò ibi tó wá kù sí nìyẹn, a lè gbé wá bí tó rọ́pò èmi jẹ́ kí n gbé. Ọkọ ẹ̀ ò ní jẹ́ kí n gbé kú o. Mo ti ṣe pé ká tiẹ̀ gbé kó lọ hospital ká ṣe ẹ̀kọ́ ẹ̀ ní rárá o, hospital ni kì í fi ọmọ mo ṣe ọbẹ̀ amọ̀ títí títí tí àmọ́ nígbà tó yá lọ́wọ́ tèmi náà jábọ́ pé òun ló ṣàníyàwó ẹ̀ lóòótọ́.
Ẹ tó bá sọ pé òun ni òun níyàwó, mọ́mí ẹ̀yin náà lẹ bímọ yín. Ẹ má wọrí, kò sí tọ́lọ́run lè ṣe. But ìwọ ò sọ fún mi pé hospital ló wà.
Pásítọ̀, ẹ wò,
Gbogbo sáré sọ́tún sáré sósì yẹn kò tiẹ̀ jẹ́ kọ́kàn mi papọ̀ rárá láti sọ fún mi pé wà lọ́sibítù.
Ok, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ṣebí ọkọ wọn máa ń wá sí hospital dáadáa?
Ibi téèyàn sí Ọlọ́run wà ń bẹ, kò já lọ hospital rárá.
Torí pé èmi àtọkọ wọn, mo fẹ́ bá wọn sọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin. Ní tí mo wò pé tí wọ́n bá jẹ́ pé wọ́n gbé Àdọ́lá wá bí tàbá ń gbàdúrà fún tí wọ́n bá wà, màá lè rí wọn. Nígbà tẹ́ ní wọ́n máa ń bí sí, wọ́n máa ń travel káàkiri. But as it is now, màá try, màá gbìyànjú, màá yọjú sí Àdọ́lá ní hospital. Bóyá ó lè ṣeé ṣe kí n bá wọn pàdé, a lè sọ àwọn nǹkan tí a fẹ́ sọ. Mọ́mì, ẹ má ro ẹ̀kọ́ nígbàgbọ́ náà lọ́pọ̀ lọ́rọ̀ máa ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Nípa ìfẹ́ Olùgbàlà kì í sí nǹkan.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Gba ọpẹ́ wa.
Ẹ ṣé bàbá.
Olúwa gba ẹ̀yìn wa. Nítorí pé ẹ ti tú àṣírí ogun náà fún wa, Olúwa gba ọpẹ́ wa.
Agbára Ọlọ́run àgbàdo, don't worry.
Àmín o.
And well, mommy, pẹ̀lú situation yìí báyìí, mo rò pé tí èmi àti yín sọ nínú ilé yẹn la máa conclude lé lórí báyìí. So tó bá fi máa tó bí ọ̀túnla and travel, ṣó ti gbọ́? Ààrẹ máa yá lágbára Ọlọ́run.
Ẹ lẹ́ mà, ẹ lẹ́ sà, ẹ kú tọ́jú.
Ah, ẹ rọra sà, ẹ káàbọ̀.
Ọlọ́run àtúbọ̀ fún lálàáfíà.
Àmín.
Sísítà ìpẹ̀lẹ́, Ọlọ́run á fún lálàáfíà.
Ẹ ṣé o.
Ẹ lẹ́ mà, yes ma.
Ẹ ṣé. Ẹ ṣé.
Mọ́mì, ṣáwọn ni?
Àwọn ni.
Ẹ lẹ́ sà, ẹ kú tọ́jú.
Ẹ pẹ̀lẹ́ o. Mọ́mí, tá làwọn?
Pásítọ̀ ni wọ́n.
Oh, I see, pastor, ẹ pẹ̀lẹ́.
Ẹ lẹ́ sà, yes sà.
Olúwa túnbọ̀ sagbára dọ̀tun. Ẹ ṣé o, ẹ ráyé báyìí.
Àmín, àmín. Sà, mo ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Tó bá ti jẹ́ nípa progress bára ìyàwó mi ṣe máa yá, ẹ sọ, ìyá ìyàwó mi.
Mo rò pé bóyá ká tẹ̀ ní ká sọ.
Èmi ọkọ ìyàwó, ìyá ìyàwó mi rèé, àjù mẹ́ta lọ, kò sára tanu wa.
Sà, kí ni ohun tí ẹ mọ̀ nípa ohun tó ń ṣe madam?
Please, come again.
Ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa. Kí ni ohun tí ẹ mọ̀ nípa ohun tó ń ṣe madam?
Oh, well, bí àìsàn ṣe déédéé wáyé ojú pé ó sùn ní ojú oorun ló ti tají, ló pariwo jáyé, ó dẹ̀ bẹ̀rẹ̀ wọ́n àwọn ó ṣe dèrò hospital nìyẹn láti báyìí.
Thank you God. Ẹ sà, ohun tí mò ń sọ ó jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ yé yín, ó yé mi.
Mọ́mí, ṣé bí ẹni pásítọ̀ ni wọ́n?
Pásítọ̀ ni wọ́n.
Ẹ̀dẹ̀ ṣúọ́ pé pásítọ̀ gidi tẹ̀lé bá ṣé ẹ ti wọ́n one chance báyìí.
Ah, ó tí o.
Ẹni tó mú mi sọ bẹ́ẹ̀ ni wípé àbí ok, màmá wọn lórogún.
Ah, mi ì mọ̀ yín.
No, kó má jẹ́ pé nígbà tán ti débí yẹn látẹ́gùn other side ti fẹ́ lé wọn lórí. Èmi ò kọ̀ bóyá ká tètè pé doctor wọ́n fún wọn ní bed, èmi á settle bill wọn, àbí ṣé ẹ normal?
Sir, I command you in the mighty name of Jesus. Gbogbo ohun tí ẹ mọ̀ nípa ohun tó ń ṣe màdámù yìí, mo ní kẹ́ bẹ̀rẹ̀ sí sọ́nsìn.
Ẹlẹ́mọ̀lìjọ́ o, ẹlẹ́mọ̀lìjọ́ o, ẹlẹ́mọ̀lìjọ́ o, ẹlẹ́mọ̀lìjọ́, ẹlẹ́wọ̀nrín àkọ́fọ́rùn lọ̀lọ̀fọ́rùn jẹ́jọ́, ẹlẹ́wọ̀nrín níṣe ìyá ajé lọ́jọ́ tí ìyá ajé kú lẹ́pàá òkun òun ìlàjì ọ̀sà. Chief Williams, ìwọ ló sì kú ìyá ajé. Ajé o, bó bá ṣe pé ìwọ bá ṣe èèyàn ní ṣe bẹ́ẹ̀ ni tó bá sì kú ìyá ẹni ńlá tẹ̀lé. Ajé kárẹ́lé Chief Williams ìlọ́rọ̀. Ajé kárẹ́lé Chief Williams ọmọ ní ṣìṣì gúnníṣì, ọmọ ní àbókù, ọmọ ní abídẹ́. Ilé Williams, okú oríire, ọkú oríire, mọ ojú kó mọ yọ ni.
Ó ti disappear.
Ṣé bó ti lọ òkú rẹ̀ lọ́ba lé. Èmi ní jẹ́ báwọn. Wo, èmi ní jẹ́ báwọn.
Èmi ò fẹ́ báwọn lọ́dọ̀ mi. Akọgi yìí ṣe jẹ́.
Ẹ kàn ń kí mi kú oríire ní bàbá. Ṣé bí owó tá a bá ní ká fi tọ́jú aya àtọmọ, ká fi mẹbí, ká fi mọ̀rẹ́ ni wọ́n wí. Ẹ níyàwó.
Panumọ́ ẹ sọ báwọn ilé àwo panumọ́. Wọ́n kọ́ lọ náà fẹ́ lówó ni. Wò mí. Ṣé o ti rí? Gbẹngbẹlẹ́kú rèé. Bọ́ bá ń gbọ́ gbẹngbẹlẹ́kú dá níbi òwú. Gbẹngbẹlẹ́kú rèé. Ń wàá gbé fún ọ báyìí. Ọ gbé lọ́lé. Ọgbọ́n. Ọ lọ gbé gbẹngbẹlẹ́kú sí àyè ibì kan tẹ́nìkan ò ní mọ́ ọba ọwọ́. Bọ́ bá ti gbé ilẹ̀. Wo ọdún méjìlá àbọ̀ méjìlá àbọ̀ lọ́ọ́ máa ṣètò aya fún gbẹngbẹlẹ́kú. Èyí ń já sí pé kọ́dún méjìlá àbọ̀ tó pé o gbọ́dọ̀ fẹ́ aya mi.
12.5 years.
Bẹ́ẹ̀ni.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú a máa gba ìyàwó lọ́wọ́ mi.
Ọdún méjìlá àbọ̀ ni gbẹngbẹlẹ́kú ó máa fi gbàyàwó náà rẹ̀. Bọ́ bá ti fáyà mi, àwòrán rẹ̀ ní kọ̀ọ̀kan lọ fi síwájú gbẹngbẹlẹ́kú. Ó ti mọ bó ti ṣe. Ó ti mọ bí ó ti ṣe owó rẹ̀ bá bùyàrí sí. Ọ̀fẹ́ lówó ni. Ọ̀fẹ́ lówó ni. Àbí owó wọ̀ ni. Àbí ọ̀gbọ́n. Wo ìkìlọ̀ rẹ o. Ṣé o gbọ́ mi? Torí ewúrẹ́ tá a wí lọ́rọ̀ tí ò gbọ́, ó dẹrun ẹlẹ́gbàá. Àgùntàn tá a wí lọ́rọ̀ tí ò gbà, ìyẹn dẹrun ọmọlẹ̀. Ẹni tá a bá wí lọ́rọ̀ tí ò tẹ̀lé.
No. Oh. Yeah. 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 Hey. Oh, it's me. Yeah. No. No, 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 no. Oh. Ah.
Chief Williams,
Bàbá,
gbogbo ohun tó rò ó lẹ̀. Ọjọ́ mà ti gọ díẹ̀ kẹ́.
ariwo yẹn fẹ́ lè dìyàn létí, ariwo tí mò ń gbọ́.
Ṣé gbogbo ètùtù tí mo sì ní ọmọ ṣe, gbogbo òkìlọ̀ náà lọ tẹ̀lé?
Ẹ yẹ kẹ́ mọ̀ pé mi ò fẹ́ dẹ̀jà. Kò sí ohun tẹ́ni ń ṣe tí mi ò gbàgbé. Mi ò gbàgbé nǹkan kan rárá.
Ẹ gbọ́, ó di obìnrin mélòó ló ti fún gbẹngbẹlẹ́kú gan?
Obìnrin. Ṣe bíbí náà la mú ìyàwó mi wá ń jọ́ sílẹ̀ tí fi ṣe tutù.
Ọ̀ ṣe kí ni?
Ẹ̀yin náà lè ṣe.
Ṣé ọmọ ohun tó ń sọ lẹ́yìn èyí tí mo ti bá yín ṣe ní àyín, ọ̀ tí ìfẹ́ aya kankan.
Òun náà.
Tí mo sì sọ fún ọ, àbí wọn ò sọ fún ọ, mo tún kì í lọ fún ọ wípé ewúrẹ́ tá a wí lọ́rọ̀ tí ò gbọ́ ó dẹran ẹlẹ́gbàá. Mo ní àgùntàn tá a wí lọ́rọ̀ tí ò gbà ó dẹran ọmọ.
Ẹ ní sùúrù bàbá. Mi ò gbàgbé ohun tẹ́ wí fún mi. Ẹni lẹ́yìn ọdún 12 àbọ̀ ni kí n tó mú ìyàwó mi wá. Ohun tẹ́ sọ nìyẹn.
Ọdún mélòó la wá wà yìí? Ọmọ wípé ọdún 15 la wà yìí. Èmi tí mo wà ní àyín gan tí mo ò ríbi kan. Mo mọyì ọjọ́, mo sì mọyì oṣù, mo mọyì ọdún tó ti wá bígbẹ̀yìn.
Ó ti apọ́dún 15.
Bí tí mo rí náà nù. Ìgbà tẹ́ ẹ bá ń wá owó ní mú yín lára kankankankan, owó ti dé báyìí, ara ti tù ọ́, ọmọ iye ọdún mọ́.
Òótọ́ ni.
Wò mí, ṣé o rí àkọ́bí ọmọ rẹ tó ní kìí ṣe pé gbẹngbẹlẹ́kú gba ètùtù, ọkàn fi ṣèbínú lásán ni. Bẹ́ẹ̀ ni, ó fi ṣe ìbínú lásán.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú ló pa mí lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, wò mí,
Oh, ah, yes.
wò mí, ọ tí ì rí nǹkan kan. Késekése lọ sì rí òun, kàsàkàsà bàbá késekése ọ̀ ń bọ̀ kékeré láriwo tó lọ́ọ́ gbọ́n, ọ tí ì gbáriwo. Wò mí ní kíákíá kíá báyìí, kọ́ gbéra kọ́ lọ fẹ́yàwó tó lè fún gbẹngbẹlẹ́kú bọ́ọ̀ bá fẹ́ fẹ̀mí rẹ̀ ṣòfò.
Àmọ́ àmì. Ah, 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 ah. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú o, gbẹ̀ngbẹ̀lẹ̀kú o, gbẹ̀ngbẹ̀lẹ̀kú. Mo ti dé bí mo ṣe ń dé o. Ìlérí tí mo ṣe pẹ̀lú ẹ, ẹ̀jẹ̀ tí mo jẹ́ pẹ̀lú ẹ, òun ni wàá mú ṣẹ. Májẹ̀mú tó wà láàárín mi àti ẹni pé tó bá ti ń tásìkò kí n máa mú àwọn ìyàwó yìí wá, kẹ́ ẹ máa ṣe wọ́n bó ṣe yẹ kẹ́ ẹ ṣe wọ́n. Nítorí mo rántí pé ẹni ewúrẹ́ tẹ́ ẹ wí lọ́rọ̀ tí ò gbọ́ ó dewúrẹ́ jẹléjẹlé. Àgùntàn tẹ́ wí lọ́rọ̀ tí ò gbọ́ ó dàgbò mọ́lẹ̀. Ẹni ọmọ tó bá wí lọ́rọ̀ tí ò gbọ́ kan jọ ẹ̀ èyí tí ò bí ní àṣà ìbéèrè. Èmi ò fẹ́ kábùrú bí mi o. Owó ni mo fẹ́, ọlá ni mo yàn, ilé rẹpẹtẹ, dúkìá tó pọ̀, adùn ọlá rèé o, òun rèé o, Gbẹ̀ngbẹ̀lẹ̀kú.
Thank you. Thank you. Thank you. Kí ni
Oh, thank you, Lord. Ẹjọ́ ẹ bá mi. Thank you, Lord. Yóò máa yí wá o. Yáyò, don't come now. The rain is falling, rain is falling. Ojú sọ̀rọ̀ sọ̀rọ̀ yáyò yáyò yáyò.
Mọ́mì, mọ́mì, ẹ fi wọ́n lẹ̀. Èrè iṣẹ́ wọn ni wọ́n jẹ yẹn o. Èrè iṣẹ́ tí ẹni bí máa ń jẹ òun ni wọ́n ń jẹ yẹn. Ẹ fi wọ́n lẹ̀. God is in control.
Ojú sọ̀rọ̀ yáyò sọ̀rọ̀ sọ̀rọ̀. Rain is coming, don't fall, don't fall down. The rain is coming. Yeah, yeah,